Iyanrìn lórí ayé wa. Bàbá, Olúwa gbọ́ ọpẹ́ wa. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbà yín. Ọlọ́run àtọ̀ wá, lórúkọ Jésù, Olúwa fara rẹ̀ hàn. Olúwa bú jáde. Olúwa fara rẹ̀ hàn. Bàbá, járí ọ. Níwọ̀n agbára rẹ̀ jáde sórí ayé wa. Ayé wa kó gba ìyanu. Ọ̀nà wa kó gbà á. Olúwa bú jáde. Jẹ́wọ́ orúkọ rẹ, bàbá. A ó sì máa yìn ọ́ lógo. Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Àmín lórúkọ Jésù. Ẹ ká bẹ̀rẹ̀ sí gbé Ọlọ́run ga fún oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí o. A dúpẹ́ fún ìsinmi tí Ọlọ́run fún wa lónìí. Ẹ ká dúpẹ́ fún àǹfààní ńlá ìtarígbà níwájú Ọlọ́run. Ẹ jẹ́ ká dúpẹ́ fún wa pé orí rẹ̀ àtàánú rẹ̀ tó pọ̀ bí iyanrìn. Ọba tí ò jẹ́ kí ìfẹ́ ayé, ìfẹ́ ọ̀tá kó ṣẹ lórí ayé wa. Ọba tó jẹ́ agbára wa. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ó mọ̀ ṣeun. Jésù ó mọ̀ ṣeun lórí ọ̀nà mi gbogbo. Ó ṣeun. Ó ṣeun. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ní gbogbo ọ̀nà mo fẹ́ ká fi dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ohun tó ṣe. Fi ohun tó ṣe inú ayé rẹ lónìí tó nígbàgbọ́ pé yóò ṣe ohun ọ̀tun. Ọba tó fi ìsinmi fún ọkàn rẹ. Ọba tí ó fi ìsinmi fún ayé rẹ. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwa o ṣeun o. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa o ṣeun. Mo fẹ́ kó dúpẹ́ o ṣeun. Mo fẹ́ kó dúpẹ́ o ṣeun. Mo fẹ́ kó fẹ̀mí ìmoore hàn níwájú Ẹlẹ́dàá pé Ọlọ́run o ṣeun. Pé Ọlọ́run o ṣeun fún àkàkà tán lórí Ọlọ́run lórí ayé wa. Ọba tó san gbèsè náà, èyí tó san. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé ó ṣe o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ṣe. Ẹ bá ṣe ń dúpẹ́ yẹn, ẹ má gbàgbé láti jẹ́ alábùkún fún ọmọ ẹnìkejì wa, láti pè wá sínú àdúrà yìí. Mo ń gbọ́ pé Ọlọ́run ti dóde wá already. Òun ti ṣetán láti ṣe tiẹ̀. Ẹ ó ní tá bá ké pé òun, pé òun ó dá ọ lóhùn. Òun tó fi ohun tí a kò mọ̀ hàn wá. Mo ń gbà pé Ọlọ́run yóò fi ohun tí a kò mọ̀ hàn wá lónìí. So ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé ọba tó ń ṣe é, ọba tó ń ṣe ó, ó ṣe Olódùmarè, ọba tí ń bá mi ṣe é. Ó ṣe Olódùmarè, ọba tó dúró tì mí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó jẹ́ kí ayé kó kẹ́gàn ayé rẹ, ọba tó jẹ́ kójú tì ọ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ó mà ṣeun. Ó ṣe, ó ṣe Ọlọ́run ìgbàlà mi, ó ṣe. Ó ṣe Ọlọ́run ìwòsàn mi, ó ṣe. Olùdáǹdè mi, ó mà ṣe é. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, bẹ́ẹ̀ kó fẹ̀mí ìmoore hàn lọ́wọ́ rẹ̀. Ẹ̀ pé Olúwa ó ṣeun o. Olúwa ó ṣeun. Ó ṣe o, ó ṣe o, ó ṣe o. Ó ṣe o, ṣe o, Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, ó ṣe. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ṣe. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó mà ṣe. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ṣe o. Ẹ̀ mo dúpẹ́, dúpẹ́, ó ṣe o. Ó ṣe o. Dúpẹ́, ó ṣe o. Ó ṣe o. Ó ṣeun àná. Ó ṣeun òní o. Ó ṣeun gbàkúgbà. Ó ṣeun ọjọ́ gbogbo. Ó ṣeun àná. Ó ṣeun òní o. Ó ṣeun gbàkúgbà. Ó ṣeun ọjọ́ gbogbo. Ó ṣeun àná. Ó ṣeun òní o. Ó ṣeun gbàkúgbà. Ó ṣeun ọjọ́ gbogbo. Ó ṣeun àná. Ó ṣeun òní o. Ayérayé, ó ṣeun gbàkúgbà. Ó ṣeun ọjọ́ gbogbo. Bàbá, ó ṣeun àná. Ó ṣeun òní o. Ó ṣeun gbàkúgbà. Ó ṣeun ọjọ́ gbogbo. Èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́. Èmi ò yìn ọ́, Ọlọ́run Ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, Ọlọ́run mi ṣá. Ògo ni fún Jésù, òun ló tọ́ láti yìn. Èmi ò yìn ọ́ o, Ọlọ́run. Ẹ bá mi gbé bàbá ga, ẹ gbé, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Fọwọ́ rẹ̀ gbé bàbá ga, ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Ó kú nítorí mi o, ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù. Ó jìyà nítorí mi o, ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ṣé o. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Jésù mà ṣeun o. Jésù ṣeun. Jésù ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, fẹ́ kó fẹ̀mí ìmoore hàn lọ́wọ́ Olódùmarè. Akọ́dá yóò ṣe o. Olóore mi, olóore mi o, olóore mi, olóore mi o, àfi sá fún ọ o, olóore mi, àfi sá fún ọ o, Jésù, olóore mi o. Ah, bàbá mi mọ́, olóore mi, olóore mi o, ó yá dúpẹ́ sá, olóore mi, bàbá mi mọ́, olóore mi o, Olódùmarè dúpẹ́, ìní màá fi sá fún ọ o. Ah, olóore mi, bàbá mi mọ́, màá fi sá fún ọ o. Ó olóore mi o, bàbá mi mọ́, olóore mi, olóore mi o, dúpẹ́ sá, olóore mi, olóore mi o, màá fi sá fún ọ o, olóore mi, màá fi sá fún ọ o. Ah, olóore mi o, Jésù, olóore mi, bàbá mi máa, olóore mi o. Ah, olóore mi, ah, olóore mi o, kí ni màá fi san fún ọ o? Ah, olóore mi, kí ni màá fi san fún ọ o? Olóore mi o. Ò bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó o lè rí mìíràn gbàṣẹ́. Ẹni tó bá mọ rírì oore lọ́lọ́run ń ṣàánú fún un. Eré tó ti ṣe kékeré tó ṣe fún ẹ yẹn, tó bá mọ rírì rẹ̀, ó dẹ kó ṣèmíì fún ẹ lónìí. Tó bá mọ rírì ohun tó ṣe, tó bá mọ rírì Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ṣé o, Jésù ṣé o, Jésù o ṣé o. Jésù o ṣé o. Jésù o ṣé o. Màá fi yìn, màá fi yìn, màá fi yìn fún Jésù. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yìnyín. Gbogbo owó gbogbo bí bóyá ń bá fún lówó. Màá fi yìn, màá fi yìn fún Jésù tó gbé mi lọ. Màá fi yìn, màá fi yìn, màá fi yìn, màá fi yìn fún Jésù. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yìnyín. Gbogbo owó gbogbo bí bóyá ń bá fún lówó. Màá fi yìn, màá fi yìn fún Jésù tó gbé mi lọ. Màá fi yìn sẹ́, màá fi yìn, màá fi yìn fún Jésù. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yìnyín. Gbogbo owó gbogbo bìsẹ́ bóyá ń bá fún lówó. Màá fi yìn, màá fi yìn fún Jésù tó gbé mi lọ. Màá fi yìn, màá fi yìn, ó màá fi yìn, màá fi yìn fún Jésù. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yìnyín. Gbogbo owó gbogbo bìsẹ́ bóyá ń bá fún lówó. Màá fi yìn, màá fi yìn fún Jésù tó gbé mi lọ. Màá fi yìn, màá fi yìn, màá fi yìn fún Jésù. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yìí. Gbogbo owó gbogbo bìsẹ́ bóyá ń bá fún lówó. Màá fi yìn, màá fi yìn fún Jésù tó gbé mi lọ. Dúpẹ́ fún ìgbàlà ọkàn rẹ sẹ́. Dúpẹ́ fún ìgbàlà ọkàn rẹ. Jésù ò mọ̀ ṣeun. Ó ṣé o, Ọlọ́run tó pọ̀ nípa tí agbára. Dúpẹ́ lọ́wọ́ Jésù ò mà ṣeun. Ó ṣé Olódùmarè. Jésù ò mà ṣeun. Jésù ṣé o. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Olóore mi. Olóore mi o. Jésù olóore mi. Olóore mi o. Ó kí ni bá fi san fún ọ o? Olóore mi. Kí ni bá fi san fún ọ o? Mo mọ́pẹ́ wá bàbá. Olóore mi o. Ó sọ fún Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá tí ò ń jẹ́ kó gbóhùn mi lónìí, Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kó gbọ́ mi sẹ́, gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kí àdúrà mi ó gbà, Òkè tó lè já mi kulẹ̀ níwájú Ọlọ́run tó wò tó ń jẹ́ kí a rí àánú. Olúwa, dárí àṣírí mi jì mí, kó ṣàánú mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí àánú gbà, àánú rẹ kó jọba lórí ayé mi. Olúwa, fi àánú rẹ bẹ̀ ọ̀nà mi wò. Olúwa, fi àánú rẹ bẹ̀ iṣẹ́ mi wò. Fi bẹ̀ ọ̀nà mi wò ṣẹ́. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Àánú rẹ mo tọ̀ wá, Olúwa ṣàánú fún mi. Àánú rẹ mo tọ̀ wá, Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Mo fẹ́ kó porúkọ Jésù mi tó wá yẹn pé kí Ọlọ́run kó ṣàánú fún ayé rẹ, kí ayé rẹ kó gba àánú Ọlọ́run. Fẹ́ kó porúkọ Jésù. Olúwa, fi àánú ńlá bí ayé mi wò, ayé mi gbà á. Màá sàdálì prado ṣúdà gàtálìàbà. Fẹ́ kó porúkọ Jésù mi tó wá yẹn pé kí Ọlọ́run kó ṣàánú fún ayé rẹ. Ìwọ ayé mi, gbà àánú Ọlọ́run. Ìwọ ọ̀nà mi, gbà àánú Ọlọ́run. Àánú Ọlọ́run jọba lórí ayé mi. Àánú Ọlọ́run jọba lórí ọ̀nà mi. Àánú Ọlọ́run jọba lórí iṣẹ́ mi. Àánú Ọlọ́run jọba lórí ilé mi. Nípa orúkọ Jésù. Olúwa, fi àánú ńlá bí ayé mi wò. Ọlọ́run ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Bàtínímẹ́wù ó pè fún àánú, Ọlọ́run sì ṣàánú fún. Olúwa ṣàánú fún mi ní orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. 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 Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Máa kọjá mi, Olùgbàlà, gbọ́ àdúrà mi. Bàbá mi, máa gbà tí wọ́n bá pẹ̀lú mi ìránṣẹ́, má ṣe kọjá mi. Mo ní Jésù Olúwa, Jésù, Jésù ọmọ Ọlọ́run, gbọ́ àdúrà mi. Ó bá tí wọ́n bá pẹ̀lú mi ìran, má ṣe kọjá mi. Mo ní Jésù, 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 Jésù ọmọ Ọlọ́run, gbọ́ àdúrà mi, gbàdúrà mi o, bá tí wọ́n bá pẹ̀lú mi ìran. Olúwa, máa ṣe kọjá mi. Mo ní Jésù, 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 Jésù ọmọ Ọlọ́run, gbọ́ àdúrà mi, gbàdúrà mi sẹ́, bá tí wọ́n bá pẹ̀lú ìran. Bàbá, mo ní Jésù ṣe ṣàánú mi. Jésù, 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 gbàdúrà mi. Ó ti tó gẹ́, Ọlọ́run o, bá ti wọ̀ bá pẹ̀lú ìránṣẹ́, máa ṣe kọ́. Mo ní Jésù, Olúwa o, Jésù, bàbá o, gbàdúrà mi, gbàdúrà mi sẹ́, bá ti wọ́n máa pẹ̀lú Olúwa sẹ́, bàbá mímọ́, máa ṣe kọjá. Mo ní Jésù, Jésù, Jésù o, Olódùmarè, Jésù, bàbá, àdúrà wa, bàbá, àti wọ́n bá pẹ̀lú Olódùmarè ńlá o, Ọlọ́run ṣàánú sẹ́mo ní Jésù, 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 oyá wí bẹ́ẹ̀, Jésù, bàbá o, ó àdúrà mi, gbàdúrà mi sẹ́ o, bá tí wọ́n bá pẹ̀lú má ṣe kọjá mi. Mo ní má ṣe kọjá mi láyé, bàbá Jésù, Olúwa o, Jésù, bàbá o, àdúrà mi ó yá ṣe Ṣe kọjá mi. Ó porúkọ Jésù, Olúwa ṣàánú fún ayé mi sẹ́. Ayé mi jó rí àánú gbà. Ayé àwọn ọmọ mi jó rí. Kí ló gbé wá níwájú Ọlọ́run tí Ọlọ́run ò lè yanjú? Ọlọ́run ní lọ́wọ́lọ́wọ́. Ohun tó ń fẹ́ yẹn kò ṣe pé Ọlọ́run padà wá pé kò sí ńlẹ̀. Ọlọ́run kọ́. Ohun tó ń fẹ́ ó wà níwájú Ọlọ́run. Ohun tó fẹ́ gbà ó wà níwájú ẹ̀. Ó porúkọ Jésù. Ohun tí o fẹ́ kọ́lọ́run kó dá sí fún ọ ó wà ń bẹ̀. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù, Olúwa ṣàánú fún mi. Ayé mi ò kó gbàánú Ọlọ́run. Ayé mi ò gbàánú Ọlọ́run o. Olúwa ṣàánú fún ayé mi. Má jẹ́ tèmi ó gbé o. Má jẹ́ tèmi ó gbé, Olódùmarè. Má jẹ́ tèmi ó gbé. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Olúwa, má jẹ́ tèmi ó gbé. Olúwa ṣàánú fún ayé mi. Ayé mi kó gbàánú Ọlọ́run. Ní àwọn tó ṣàánú fún, Olúwa ṣàánú fún mi. Mẹ́wàá orúkọ Jésù. Olúwa fi àánú bí ọ̀nà mi wò. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Mẹ́wàá orúkọ Jésù. Olúwa ṣàánú fún ayé mi. Ó yá, ayé mi jọ gbà, jọ gbà, jọ gbà, jọ gbà, jọ gbà, jọ gbà, jọ gbà. Ọ̀nà mi gbàánú Ọlọ́run. Ayé mi gbàánú Ọlọ́run. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù yẹn. Olúwa fi àánú bí ayé mi wò. Nínú àwọn tó ṣàánú fún, Olúwa ṣàánú fún mi. Ní orúkọ Jésù, àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Ire má jò fò mí rú. Ọlọ́run jọ̀ọ́, mo bẹ̀, ire má jò fò ayé mi rú. Ní ìgbà tá ń pín, Olúwa jẹ́ rí tèmi ṣe, jẹ́ rí tèmi gbà. Mo wá sọ fún ní pé ohun tó ń gbàdúrà fún kò yẹ pé ó ti tán o. Iṣẹ́ ló ń wá, àwọn kan ríṣẹ́ lẹ́ni, ẹnìkan ti bímọ lẹ́ni, ẹnìkan ṣègbéyàwó lẹ́ni. Ohun tó ń fẹ́ yẹn, ẹnìkan ń ṣe lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Ó porúkọ Jésù. Ire má jò fò tèmi, má jò fò mí rú mọ́. Ọlọ́run mú tèmi lẹ́mi lọ́wọ́ o. Olúwa jẹ́ kí rí tèmi gbà. Mà á fura dàgàbà. Olúwa jẹ́ kí rí tèmi ṣe. Olúwa yànda tèmi fún mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Bẹ́ẹ̀ kí Ọlọ́run ọ̀run kó yànda tiẹ̀ fún ọ. Ó yá yá, lórúkọ Jésù. Olúwa yànda tèmi fún mi. Olúwa gbà tèmi fún mi. Màá sọ tọ́líàbà. Ó yá, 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 ó yá. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa gbà á. Olúwa gbà á o. Olúwa gbàre mi o. Olúwa gbà á fún mi. Olúwa gbà á. Bàbá mímọ́ o. Olúwa gbà á o. Olúwa gbàre mi o. Olúwa gbà á. Bàbá mímọ́ gbàṣẹ. Bàbá mímọ́ gbà á o. Olúwa gbàre mi o. Olúwa gbà á fún mi. Lọ́wọ́ ènìyàn gbà á. Ó yá, Olúwa gbà á o. Olúwa gbàre mi o. Olúwa gbà á fún mi. Olúwa gbàṣẹ. Ọlọ́run gbà á o. Olúwa gbàre mi o. Olúwa gbà á fún mi. Olúwa gbà á. Ọwọ́ rẹ dà. Olúwa gbà á o. Bàbá mímọ́, Olúwa gbàre mi o. Olúwa gbà á fún mi. Olúwa gbà á. Bàbá gbà á. Olúwa gbà á o. Olúwa gbàre mi o. Olúwa gbà á fún mi. Olúwa gbà á sẹ́. Olúwa gbà á o. Olúwa gbà á mi o. Olúwa gbà á fún mi. Olúwa gbà á mi o. Olúwa gbà á fún mi. Ó porúkọ Jésù. Olúwa gbàre mi fún mi. Olúwa gba ayọ̀ mi fún mi. Olúwa gbàre mi fún mi. Olúwa gbàre mi fún mi ní gbogbo ọ̀nà. Ní gbogbo ọ̀nà mi, Olúwa gbàre mi fún mi. Mẹ́ kó gbàre mi fún mi ṣẹ́. Mẹ́ kó gba ayé mi fún mi. Mẹ́ kó mú ẹ̀tọ́ mi lé mi lọ́wọ́. Olúwa gbàre mi fún mi. Ní orúkọ Jésù. Olúwa gbàre mi fún mi. Mẹ́ kó porúkọ Jésù yẹn. Olúwa gbàre mi fún mi. Olúwa gbà á. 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 Ire ayé mi gbà á. Ire àwọn ọmọ mi gbà á. Ní orúkọ Jésù. Ó yá, gbà fún wọn sẹ́.
Olúwa gbáre mi fún mi. Orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó gbáre tiẹ̀ fún ọ ní ohun tó tọ́ sí ọ, ohun tó yẹ ọ. Olúwa mú lé mi lọ́wọ́. Ire ayé tó yẹ ayé rẹ, ire ayọ̀ tó yẹ ayé rẹ, ire ayọ̀ tó yẹ ilé rẹ, ire ayọ̀ tó yẹ ayé àwọn ọmọ rẹ, Olúwa gbáre mi fún mi. Olúwa gbà, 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 Olúwa gbà. Lónìí, àní ohun tó tọ́ sí mi láyé, ohun tó jẹ́ tèmi tí ń bẹ lọ́wọ́ ènìyàn, ní orúkọ Jésù, ohun tó jẹ́ tèmi èyí tí ń bẹ lọ́wọ́ èèyàn, Olúwa gbà fún mi. Mẹ́kọ̀ọ́ orúkọ Jésù, kí Ọlọ́run kó gbáre tiẹ̀ fún wa. Olúwa gbà, Olúwa gbáre mi fún mi, Olúwa gbà ògo mi fún mi, Olúwa gbáre ayé mi fún mi ní orúkọ Jésù. Àṣeyọrí mi láyé, Olúwa gbà, Olúwa gbà, Olúwa gbà, Olúwa gbà, Olúwa gbà, Olúwa gbà, Olúwa gbà. Ó bá gbàdúrà kórí tiẹ̀ gbà ní orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní àwọn èèyàn, ohun tó ń fẹ́ yẹn, ẹnìkan ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ohun tí wọ́n ń gbàwẹ̀ fún, tó ń gbàdúrà fún yẹn, ohun tó dàbẹ́ pé ó nira yẹn, ẹnìkan ń gbà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó porúkọ Jésù, àníṣe títì mi má jò gbé tì ẹ, ire má jò fo ayé mi rú mọ́. Ọlọ́run gbẹ̀tọ́ mi fún mi. Olúwa mú tèmi lé mi lọ́wọ́ láàrin àwọn èèyàn ẹ, àwùjọ èèyàn láyé. Olúwa fún mi tèmi sẹ́ màsọ́dọ̀ gáyà gàbà kótó lè àbáyé dà. Olúwa gbẹ̀tọ́ mi fún mi lọ́wọ́ ẹni tó jókòó lé, lọ́wọ́ ẹni tó mú dání. Ayé ò fẹ́ fúnlẹ̀, ayé ò fẹ́ filẹ̀ o, ìwọ ló ní gbà. Ayé ò fẹ́ filẹ̀, ìwọ ló ní gbà. Rúkà páì sàdáyà, lọ́wọ́ ènìyàn tó gbáre mi mọ́, lọ́wọ́ èèyàn tó jókòó lé, lọ́wọ́ èèyàn tó fi tìtẹ́ tìtẹ́ ìtẹ́sí rẹ̀, ní orúkọ Jésù, ó yá gbáre mi fún mi. Olúwa jàgbà, ó yá gbà, ó yá gbà, ó yá gbà. Pọ̀ orúkọ Jésù yẹn bí kí Ọlọ́run kó mú tiẹ̀ ní ẹ lọ́wọ́ náà ọdún yìí. Ó dẹ́ kó lu àlùyọ o, ó dẹ́ kó orí tiẹ̀ ṣe, ó dẹ́ kó orí tiẹ̀ gbà, ó dẹ́ kí ọ̀nà kó làṣẹ ní orúkọ Jésù. Màtọ́lì àbàkàpàlìà, ó yá pọ̀ orúkọ Jésù yẹn. Olúwa gbà, Olúwa gbà, Olúwa gbà. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní gbẹ̀tọ́ mi fún mi, Olúwa gbẹ̀tọ́ mi fún mi, gbẹ̀tọ́ mi fún mi, Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Ajúnilọ́njẹ mi nìyà, tọ́ mi fún mi. Bàbá gbẹ̀tọ́ mi fún mi, Olúwa gbẹ̀tọ́ mi fún mi, gbẹ̀tọ́ mi fún mi, Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Ajúnilọ́njẹ mi níyà, gbẹ̀tọ́ mi fún mi, gbẹ̀tọ́ mi fún mi, Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Ọlọ́run o, gbẹ̀tọ́ mi fún mi, Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Bàbá ajúnilọ́njẹ mi nìyà, gbẹ̀tọ́ mi fún mi. Bàbá gbẹ̀tọ́ mi fún mi, Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Kíákíá, gbẹ̀tọ́ mi fún mi, Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Ajúnilọ́njẹ mi nìyà, gbẹ̀tọ́ mi fún mi. Ajúnilọ́njẹ ayé mi níyà, Olúwa sẹ́. Ajúnilọ́njẹ ayé wa níyà, gbẹ̀tọ́ wa fún wa sẹ́. Olúwa, ó yá, gbẹ̀tọ́ mi fún mi, Olúwa gbẹ̀tọ́ mi fún mi, gbẹ̀tọ́ mi fún mi, Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Ajúnilọ́njẹ mi nìyà, gbẹ̀tọ́ mi fún mi. Ó yá, ajúnilọ́njẹ mi nìyà, gbẹ̀tọ́ mi fún mi. Ó yá o, ajúnilọ́njẹ mi nìyà. Ayi rakaba ìsàtàyà, ajúnilọ́njẹ ayé mi nìyà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá o, ajúnilọ́njẹ mi nìyà bẹ́ẹ̀. A fẹ́ kí èèyàn kó gbàdúrà. Ohun tí ó tó wá tí mo rí yìí o, orí ejò, orí ejò la fi ṣiṣẹ́ yìí. Mo sì bí mo ṣe rí orí ejò yìí, ó wá wá padà ọpẹ́ ejò kan, ọmọ ẹ̀ ní ọ̀ká, ó ní ọmọ ọ̀ká ní ṣekú kọpá ló ń ṣekú pa ọ̀ká. Èèyàn kan mẹ́kọ̀ọ́ gbàdúrà ohun tán fi orí ejò ṣe láyé ẹ pé kí ọmọ ẹ kó gbé ẹ ṣánlẹ̀ láyé. Ò bá gbàdúrà kó bọ́ lọ́wọ́ ogun yìí. Mo ti gbọ́ rí àtẹnìkan náà púpọ̀, ọmọ ẹ̀ ń fọwọ́, ó fọwọ́ rẹ̀ pa ìyá ẹ̀. Ẹnìkan wà lórí Facebook fúnra rẹ̀ ló ṣá màmá ẹ̀ pa. Èèyàn kan èdè ògbúrọ̀ dé ọmọ mi láyé o. Èèyàn kan ò bá gbàdúrà kó bọ́ lọ́wọ́ ogun yìí.
Ẹ ò bá gbà ohun tán forí ọká ṣe fún ọ. Mi ejò orí ejò mórí, ṣùgbọ́n mo ṣe kí yẹn wá. Ó wá ọmọ ká ní í ṣekú pa ọká, kò gbúdọ̀, ọmọ rẹ ò gbúdọ̀ ṣekú pa ọ láyé, kó dèwọ̀, ó di ìwọ̀sẹ̀. Ọmọ rẹ ò gbúdọ̀ dààmú ayé rẹ kó kẹ́ẹ̀mí rẹ bọ́ ní orúkọ. Ọwọ́ mi ò gbúdọ̀ tí ọwọ́ ọmọ mi bọ́, kó di èèwọ̀ o ní orúkọ Olúwa. Sọ di èèwọ̀ fún mi lónìí torí mo tọ̀ wá. Ọmọ mi, ọwọ́ mi, ọmọ mi ò gbúdọ̀ ṣekú pa mí láyé. Ai màkàlì ò bá gbàdúrà màmá yìí ní orúkọ Jésù. Màá pàdá gàbàgàbàgàbà orúkọ Jésù, ọmọ mi ò gbúdọ̀ ṣekú pa mí. Màtálì àgàbà, ọmọ rẹ ò gbúdọ̀ dààmú ẹ títí tẹ̀mí ó fi bọ́ lẹ́nu rẹ. Ò bá gbàdúrà ragabakali ṣáìdá, ò bá gbàdúrà kógun èkó ṣẹ́ dànù. Olúwa ṣẹ́ ogun yìí, Olúwa ṣẹ́ ogun yìí. Nínú àdúrà yìí ni kò ṣẹ́, nínú àdúrà yìí ni kò ṣẹ́, nínú àdúrà yìí ni kò ṣẹ́. Olúwa ṣẹ́ ogun yìí. Ò bá gbàdúrà dáa kó bọ́ lọ́wọ́ ogun ẹ̀. Làkàdà kàtàlíà màdíà bàkọ́tẹ̀lẹ́à, agbára tó fẹ́ lu ẹ̀jẹ̀ rẹ láti gbé ẹ sánlẹ̀, agbára tó fẹ́ lu ẹ̀jẹ̀ rẹ láti gbé ẹ sánlẹ̀ láyé ní orúkọ Jésù. Màtáyà gàbà, èdè ògbúdọ̀ di ọmọ mi, èdè ògbúdọ̀ di mí orúkọ Jésù. Èdè ògbúdọ̀ di ọmọ mi, èdè ògbúdọ̀ di mí, èdè ògbúdọ̀ di ọmọ mi, èdè ògbúdọ̀ di mí. Ò bá gbàdúrà kó bọ́ lọ́wọ́ ogun yìí. Èdè ògbúdọ̀ di ọmọ mi, èdè ògbúdọ̀ di mí. Ó pọ̀ orúkọ Jésù sẹ́, àní èdè ògbúdọ̀ di ọmọ mi ní orúkọ Jésù. Àní èdì kò gbúdọ̀ di ọmọ mi, àní èdì kò gbúdọ̀ di ọmọ mi láti ṣekú pa mí láyé ní orúkọ Jésù. Ò bá gbàdúrà dáadáa, ò bá gbàdúrà, ò bá gbàdúrà kó bọ́ lọ́wọ́ ogun yìí. Ó yẹ, ó yẹ, ó yẹ o. Ẹ̀yin ogun ọ̀run, ẹ tú mi sílẹ̀. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí lọ́wọ́ ogun yìí. Ogun yìí ò gbúdọ̀ borí mi, ogun yìí ò gbúdọ̀ borí mi. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀ ń tán lépa etí tán rí ọmú tó fẹ́ rán ọmọ ẹ sí ọ. Wọ́n ní ọmọ náà làrán sí ná. Ẹ o, ọmọ mi ò gbúdọ̀ gbàbọ̀dé. Ẹ o, lórúkọ Jésù. Masata tàlíàbà màtó tèlíàgàbà, ẹ ọmọ mi ò gbúdọ̀ gbàbọ̀dé. Ẹ o bá gbàdúrà. Ẹ o ẹrù tó dàdí ọ̀tá ni ó gbé, orí mi ò gbàbọ̀dé, ọ̀tá gbẹrù rẹ. Ẹ̀ka ọ̀tá ni ó gbé, orí mi ò gbàbọ̀dé, ọ̀tá gbẹrù rẹ. Ẹrù tó dàdí ọ̀tá ni ó gbé, orí mi ò gbàbọ̀dé, ọ̀tá gbẹrù rẹ. Ẹrù tó dàdí ọ̀tá ni ó gbé, orí mi ò gbàbọ̀dé, ọ̀tá gbẹrù. Ó yá, ọ̀tá dàdí ọ̀tá ni ó gbé, orí mi ò gbàbọ̀dé, ọ̀tá. Ó yá, gbàdúrà. Ẹ̀rù tọ́ta di ọ̀tá ní ó gbé, ó orí mi ò gbàbọ̀dé, ọ̀tá gbẹrù rẹ. Ẹrù tọ́ta di sẹ́ ọ̀tá ní ó gbé, orí mi ò gbàbọ̀dé, ọ̀tá gbẹ. Ó yá, ẹrù tọ́ta di ọ̀tá ní ó gbé, orí mi ò gbàbọ̀dé, ọ̀tá gbẹrù rẹ. Ìyá Kẹ́mi, tọ́ta di ọ̀tá ní ó gbé, orí mi ò gbàbọ̀dé, ọ̀tá gbẹrù rẹ. Ẹrù tàtà di ọ̀tá ní ó gbé, orí mi ò gbàbọ̀dé, ọ̀tá gbẹrù rẹ. Orí mi ò gbàbọ̀dé, ọ̀tá gbẹrù rẹ. Orí mi ò gbàbọ̀dé, ọ̀tá gbẹrù. Ó yá, orí mi ò gbàbọ̀dé, ọ̀tá gbẹrù rẹ. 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 Ó porúkọ Jésù. Gbogbo ẹrù, gbogbo ẹrù kú, gbogbo ẹrù àṣetì táyé dì sórí ayé mi ò, Olúwa gbé dànù. Ìwọ orí mi kọ̀ ọ́. Ẹrù tọ́ta dì láti gbé ọ sẹ́lẹ̀, ẹrù tọ́ta dì láti ṣe ayé rẹ léṣe, ọ̀pọ̀ orúkọ Jésù sẹ́. Àníṣe ìwọ orí mi ò gbúdọ̀ gbàbọ̀dé àṣetì láyé. Ìwọ orí mi ò gbúdọ̀ gbàbọ̀dé àìní. Gbogbo ẹrù tí ọ̀tá dì fún ayé mi o, ó yẹ tẹ́rí gbé o. Ọ̀tá rẹ ní kó gbé. Ó yẹ ọ̀tá rẹ kó tẹ́rí gbé. Ọ̀tá mi ẹ tẹ́rí gbé. Ó yẹ ní tó di ẹrù hàn ní ó gbé.
Ó ní ẹni tó di ẹrù ọ̀ràn ní ó gbé. Màá furagaba kapakapaya sotoli bragaba mayuri ketelia. Oyè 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 wa ní àndàlí àṣàtà èpè padà sórí lépè porúkọ Jésù yẹn. Oyè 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 wa. Orí mi ò gbúdọ̀ gbàbọ̀dé, kò gbúdọ̀ gbàbọ̀dé àṣetì, kò gbúdọ̀ gbàbọ̀dé kú, ikú àìtọ́jọ́ ní orúkọ Jésù. Ọmọ mi ò gbúdọ̀ nà mí. Oyè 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 wa. Ọmọ mi ò gbúdọ̀ gbé mi sẹ́lẹ̀. Oyè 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 wa. Porúkọ Jésù, porúkọ Jésù, porúkọ Jésù, porúkọ Jésù, porúkọ Jésù, porúkọ Jésù. Mi gbúdọ̀ wọnú ìdààmú ọmọ lọ ní orúkọ Jésù. Àní Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, àní mi gbúdọ̀ wọnú ìdààmú ọmọ lọ. Ó yá, porúkọ Jésù yẹn. Àní ràgàbàgàbà màyúrì bíẹ́lì kàbíyà. Ó yá, porúkọ Jésù. Àní sẹ́mi gbúdọ̀ wọnú ìdààmú ọmọ lọ. Ayé ayé tú mi sílẹ̀ rùkà pàyídà. Ó yá, porúkọ Jésù. Ẹ tú ayé mi lẹ̀, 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 ẹ tú ayé mi lẹ̀ ní orúkọ Jésù. Lọ́wọ́ agbá tí ń lépa ẹni láyé ní orúkọ Jésù. Lọ́wọ́ agbá tí ń lépa ẹni láyé ní orúkọ Jésù. Lọ́wọ́ abatẹnijẹ́ ènìyàn. Ó yá, ẹ tú ayé mi lẹ̀. Ó yá, ó yá, gbàdúrà. Ó yá, ẹ tú ayé mi lẹ̀. Ó yá, pọ orúkọ Jésù. Ẹ tú ọ̀nà mi lẹ̀. Pọ orúkọ Jésù. Ẹ tú ọmọ mi lẹ̀. Ó yá, pọ orúkọ dùà dùà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ò bá múra sádùá, ò bá múra. Gbogbo èèyàn tó ń fẹ́ kó lọ mú yọ̀ dání. Iyọ̀, ẹ wo, gẹ̀ẹ́ ni mo gbé wá, gẹ̀ẹ́ ni, gẹ̀ẹ́ ni tèmi. Iyọ̀ rèé, kí gẹ̀ẹ́ ni. Èmi náà gbàgbọ́ nú ẹ̀ ni. Ayé mi láti dùn ni, ó dandan ni. Ẹ o, ọ̀rọ̀ mi láti dayàn níwájú Olúwa o, ó di dandan sẹ́. Ọ̀rọ̀ mi láti dayọ̀ níwájú Olúwa. Ó porúkọ Jésù. Gbogbo agbára tó ń fi ìbànújẹ́ lọ ayé mi, ìbànújẹ́ lọ́rùn iṣẹ́ wọ́n fi ń lọ ayé yàn ni. Orí rẹ̀ kọ̀, ọ̀tá àkọ́kọ́ jù síyàn ni. Gbà yíyẹ wò ọ̀pọ̀lọpọ̀ orí ahọ́n. Mo ti rí ẹnìkan, wọ́n ní pé mo ti sọ rí, wọ́n ní ìkó lọ́nà, wọ́n ní káwọn fún kò lórí orí ìkó yẹn ló gbà kú. Gbà tó dẹ̀ máa ń kẹ́ ní ara ìkó yẹn, mo kàn ní kí n kọ̀ fún kò ní o, mi ò kó bẹ́ẹ̀, ó máa gbà orí rẹ̀ gbà bọ̀dì láyé. Wọ́n ní ìkó làkọ ní mi kọ̀ fún kò, mi mọ̀ pé tú ẹni, mi mọ̀ pé fùfú fùfú ni, mi mọ̀ pé fùfú ni, ìkó lásán la fẹ́ fún o. Ó gbàbẹ̀ lọ, ó porúkọ Jésù. Àníṣe orí mi ò gbúdọ̀ gbàbọ̀dì àṣetì. Gbogbo ẹgbẹ́ tó fi ń lọ ayé mi o, ẹ ṣègbè dànù. Rákàpà àtàlíàdà ó sàtàlíà. Gbogbo èèyàn tí fi ti ń lọ ayé rẹ, orí mi ò gbúdọ̀ gbà á. Ó ní, can two work together except they agree? Ìwọ ayé mi o, ò gbúdọ̀ gbàbọ̀dì àṣetì except they agree. Látàlúdàgàbà kò tó lè àbá. Mo fẹ́ kó pọ̀ orúkọ Jésù. Màwúrú pàtó dàgàdìgà bragàgà. Ìwọ rí mi o, ò gbúdọ̀ gbàbọ̀dì àṣetì láyé. Olúwa, já ibi dànù. Gbogbo agbára tó fi ń lọ mí, gbogbo èèyàn kà tó fi ń lọ ayé mi o, ìwọ orí mi ò gbúdọ̀ gbà á. Ò gbúdọ̀ gbàbọ̀dì àṣetì, ò gbúdọ̀ gbàbọ̀dì ẹ̀gàn láyé, ò gbúdọ̀ gbàbọ̀dì àmúbọ́. Gbogbo agbára tí ń porí mi níbi ní orúkọ Jésù. Óyá, óyá, óyá. Èèyàn kà tí ń porí mi níbi iṣẹ́, èèyàn tó ń ro ayé rẹ mi níbi, óyá kan tẹ́rí gbé. Ìwọ orí mi sẹ́, ò gbúdọ̀ gbàbọ̀dì àṣetì. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, àní ìwọ orí mi ò gbúdọ̀ gbàbọ̀dì, ò gbúdọ̀ gbàbọ̀dì, ò gbúdọ̀ gbàbọ̀dì, ò gbúdọ̀ gbàbọ̀dì. Màtálíà túdàgàbà màúrà pítòlìàgà màsọ́tòlìàbà. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo alámọ̀bí tá a ti wá. Ẹni tó wá ní kò sí oògùn, ó ń ta ara rẹ̀ ní o. Bíbélì gẹ́gẹ́ ò sọ pé oògùn ò sí. Kò sí kí ló ń jẹ́ oògùn, ó ń ta oògùn wa o. Arákùnrin kan tó jọ nǹkan ọmọkùnrin ẹ̀ ó rá lójú ẹnìkan fara gba nǹkan ọmọkùnrin. Kò ń ṣe pé ìtàn ohun tí mo mọ̀ ní o. Nǹkan ọmọkùnrin ẹ̀ ó rá lójú ẹsẹ̀, ó rá, ó rá, ó rá. Gbà tó gbá ẹni ẹ mọ̀ pé ń gbó ní ò ní lọ, ò ní lọ bí kankan, ò ní lọ. Ó gbà mú pé ìwọ ló fọ́ ọkàn mi sẹ́. Kò yẹ pé ìtàn wọn ní ohun tí èmi mọ̀ ni mo sọ yìí o.
Kò yẹ pé ìtàn ni, èmi àti àjọ wà ní kíláàsì ni. Ẹ kò yẹ pé ìtàn ó fara gbá, ó gbá mú pé àníṣe níbo níbo dá padà. Ó porúkọ Jésù. Masida kúra pauri kátàlíàdá. Àníṣe gbogbo agbá tó ní òun ṣe mí láyé, gbogbo èèyàn tó nípa ẹ̀ ń fẹ́ kí n máa lọ pé òun fẹ́ bà tèmi jẹ́, èèyàn kà tó ní òun bà tèmi jẹ́, ẹni tí ń yálé káàkiri nítorí tèmi, ẹni tó ń yọjúlé káàkiri nítorí tèmi, ìwọ jókòó sójú kan, wọ́n sì ń lọ káàkiri nítorí tiẹ̀. Ayi màkàlì àkàì pàdánù ẹgbàá rẹ̀ rè lọ́n ti mú dání ní orúkọ Jésù. Ó yá, dá padà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dá padà, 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 ẹ dá padà. Ẹni tó lóun ó nà mí, èèyàn kà tó lóun ó nà mí, ní orúkọ Jésù, ẹ dá ẹgbàá náà padà ní orúkọ Jésù. Ó yẹ dá padà ní orúkọ Jésù, ẹ dá padà. Ọmọ náà gbàdúrà, tó bá ti bọ́ lọ́wọ́ ogun, ó wọnú ayọ̀ lọ ni. Tó bá ti bọ́ lọ́wọ́ ogun, àṣeyọrí dé. Tó bá ti bọ́ lọ́wọ́ ogun, ó wọ bí ìsinmi rẹ lọ ní orúkọ Jésù. Olúwa, dá padà. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Túṣe o, túṣe. Mo fẹ́ ká gbàdúrà kan ní òru èní. Ohun tí Olúwa fi hàn mí ni pé mo rí àmì yẹn. Mo fẹ́ ká fi àmì ọ̀tá bú. Ohun tó sọ, ohun tí mo rí lóru èní yẹn pé ká fi àmì ọ̀tá bú. Ọ̀pọ̀lọpọ̀ tí àtayé fi àmì sí lára, kò sí nǹkan tó máa dáwọ́lé tó máa ṣe rere. O òun bá gbé ẹni yẹn sí White House kó máa ṣiṣẹ́, kò ní rí nǹkan kan bẹ́ẹ̀. Òun bá gbé ti president pé ẹ ṣáà máa ibi owó rè, ibi owó rè mú kẹ́ǹkẹ́ rè, kò ní rí nǹkan kan bẹ́ẹ̀. Gbogbo àmì tá a ṣe sí mi lára, mo fẹ́ ká gbogbo àmì tí a fojú rí, èyí tá a fojú rí tá a fi sí mi lára, ojú gún régé, ṣùgbọ́n àmì ń bẹ ń bẹ. Lórúkọ Jésù, gbogbo àmì ọ̀tá, iṣẹ́ dá létí, iṣẹ́ yẹn dá, gbogbo àmì ọ̀tá, àmì ń bẹ ń bẹ. Rukaya saida ìdáwó tàlíàdà, ilé ọkọ dá, ṣùgbọ́n àmì ń bẹ ń bẹ. Gbogbo àmì ọ̀tá lọ́rùn ó parẹ́. Mo ní túṣe ó túṣe ó túṣe ó túṣe. Bàbá o, mo gbórí mi tọ̀ ọwá o, túṣe. Mo gbáyé mi tọ̀ ọwá o, túṣe. Bàbá mi máa túṣe o, túṣe. Olódùmarè, túṣe o, túṣe. Bàbá mi, mo gbórí mi tọ̀ ọwá o, túṣe. Ọlọ́run o, mo báyé mi tọ̀ ọwá o, túṣe. Níbo mo tún fẹ́ lọ, Olódùmarè? Ta ni mo tún fẹ́ lọ bá? Ai rásàtàyàbá pàṣàtà. Ta ni mo fẹ́ fọ̀rọ̀ mi lọ sẹ́? Olódùmarè, ṣàánú sẹ́. Óyá óyá ó, mo gbórí mi tọ̀ ọwá o, túṣe. Mo gbáyé mi tọ̀ ọwá o, túṣe. Olódùmarè, túṣe o, túṣe. Ayi, túṣe o, túṣe. Mo gbórí mi tọ̀ ọwá o, túṣe. Olódùmarè, mo gbáyé mi tọ̀ ọwá o, jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Bàbá mi, má jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ sẹ́, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Olódùmarè, jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára. Bàbá mímọ́, Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Ó yá, jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Bàbá mi, jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Olódùmarè, jẹ́wọ́ agbára rẹ sẹ́, jẹ́wọ́ agbára rẹ.
Olúwa, dìde nínú agbára rẹ sórí ọ̀rọ̀ ayé mi sẹ́. Olúwa, dìde. Máì sàtàlíà ó sàtàlíà báwo fradate lé prado kapieda katalia. Olúwa, dìde. Masida kú preda kata nítorí ayé mi lónìí. Ó dìde, ó dìde. Masida, ó gbà mí lọ́wọ́ ogun tí ń jẹ ayé mi, ogun tí ò fẹ́ kí n láṣeyọrí láyé, ogun tí ò fẹ́ kí ọkàn mi kó balẹ̀, ogun tí ò fẹ́ kí ayé mi kó tẹ̀síwájú, ogun tí ò fẹ́ kí n rí gbà, gbogbo agbára tí ò fẹ́ kí n ṣe rere, gbogbo agbára tí ò fẹ́ kí n dọlọ́mọ láyé. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde o, ẹ dìde nínú agbára kẹ́ gbèjà mi. Ruka pali síra bakọ́ọ̀lì bá síra bá káyìí bá kàtàlẹ́ra. Agbára ọ̀tá ó dá kó wọlé lórí ayé rẹ lónìí. Gbogbo agbára tó di ayé rẹ mú, gbogbo agbára tó di ọ̀nà rẹ mú, tó di iṣẹ́ rẹ mú, ó yá, lórúkọ Jésù, agbára òkú kó ṣègbè dànù. Ayi àǹdàrà kó pa agbára ọ̀tá kó ṣègbè, ipá ènìyàn kó sọ agbára nù lórí ayé rẹ. Àmọ́ Ọlọ́run, gbàdúrà. Ọlọ́run tó pọ̀ ní pátápátá, óyá, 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 óyá lónìí, óyá lónìí, óyá lónìí, óyá lónìí, lónìí. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Kò yẹ pé wọ́n ń gbére wá, wọ́n ń gbé wá. Gbogbo agbára tí ń gbà dànù, Ọlọ́run ó ṣe ń tiẹ̀ nípa tiẹ̀. Olúwa fún mi níre, Olúwa fún mi iṣẹ́, Ọlọ́run á gbéṣẹ́ yẹn wá. Ọ̀tá á gbà dànù. Ẹ wá sọ pé bá gbà tó pé Ọlọ́run ń gbé bọ̀, Ọlọ́run lágbára jù tá lọ. Ọlọ́run ṣe aláwọ̀ ọ̀tá kó gbà dànù náà. Ìwọ Olùwà tó wá padà sọ fún pé àníṣe Ọlọ́run mú ọ̀tá mọ́lẹ̀ fún mi. Ire ló béèrè fún, ire ló béèrè fún. Òun ṣe tiẹ̀ pé ẹ lọ gbé fún náà, ẹ lọ gbé rí ẹ fún. Ṣùgbọ́n ọ̀tá dó pé àníṣe ẹ má jẹ́ ó gbà o. Ọlọ́run gbà, ok, òtún láti fún mi ní àṣẹ again. Ìwà tó wá sọ fún pé Olúwa, ọ̀tá yẹn wá tó bá mi ṣẹ́gun ọ̀tá tí ò fẹ́ kiri kó kàn mí. Ọlọ́run ń gbére bọ̀. Ọ̀tá tó ní pé ire ò ní kàn mí, èèyàn kà tó ti pinnu nínú ìdájọ́ rẹ̀ pé ire ò ní kan ayé mi, ẹni tó ti pinnu mọ́ nínú òkùnkùn tó tí yóò bá sì múra, ire ò ní kàn. Ọ̀pọ̀lọpọ̀ ṣe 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 ṣe, kò rí ṣe o. Ayé tí ń da ayé ẹni mọ́lẹ̀, ayé tí ń ba ayé ẹni jẹ́, ní orúkọ Jésù, ó mọ̀ ìdí tó jáde, ó mọ ibi tó jáde. Ẹ má jẹ́ kí méjì méjì tán ọ jẹ́ o. Ọ̀pọ̀lọpọ̀ ilé tó jáde, ilé alákọ̀wé ni, ṣùgbọ́n ogun tí ń bàjà ojogun pẹ́ẹ̀nì lọ. Kì í ṣe ogun pẹ́ẹ̀nì lè ń bàjá, èyìnbó tútútù ló ń sọ. Ó pọ̀ orúkọ Jésù. Ayi màkàlì sídà kúrò káwé sàdá. Ẹ̀yọ́ ọgbọ̀n ọ̀run, ẹ tẹ ogun mi mọ́lẹ̀, ẹ gbèjà mi kẹ́ ṣẹ́gun fún mi, ẹ gbèjà mi kẹ́ ṣẹ́gun fún mi lọ́wọ́ agbára tó fẹ́ kí n ṣàṣeyọrí láyé, lọ́wọ́ agbára tó fẹ́ kí n ní ìfọ̀kànbalẹ̀, lọ́wọ́ agbára tó kọ́ ni kí n wà lórílẹ̀‐èdè yìí ṣá, kí n má rọrùn ṣe, kí n má rọrùn dìmú, lọ́wọ́ agbára tí ò fẹ́ kí n tẹ̀síwájú, lọ́wọ́ agbára tí ò fẹ́ kí n pọ̀ sí, lọ́wọ́ agbára tó ní kí n máa ṣe kí n má rí ṣe. Ó ní kó o máa ṣe kó o má rí ṣe. Ó máa káàlì síra. Wọ́n ní kó o máa ṣe, wọ́n ní kó o ṣe kó o má rí ṣe ni. Èèyàn kan gbàdúrà, lọ́wọ́ agbára tó ní kó o máa ṣe ṣùgbọ́n ò ní rí ṣe. Ayi màkàlì síra. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí, ẹ gbèjà mi. Màá fura gàgàbàgàbà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí, ẹ gbèjà mi orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí, ẹ gbèjà mi. Ayi màkàlì síra. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí, ẹ gbèjà mi. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ah, this network is so so poor. Hallelujah, hallelujah, hallelujah. Ah, gbogbo ẹ̀yin tí a wà lórí Facebook tàbí lórí YouTube, iṣẹ́ gbọ́ mi? Ẹ wò bóyá ẹ gbọ́ mi náà, bóyá we should work on the network, I don't know. Tẹ́ bá ń gbọ́ mi, ẹ ṣàmín. Hallelujah, àmín, hallelujah. Tẹ́ bá ń gbọ́ mi, àmín, hallelujah. Ẹ wọ́n ń gbọ́ mi. Ẹ wo, ẹ wo. Ah, am I right? Yes, ẹ ń gbọ́ mi. Oh, God bless you. Yes, okay. Bóyá network ọ̀dọ̀ yín ni. Yes, loud and clear. Ọ̀dọ̀ yín ni the network, whether the network side ibẹ̀ yẹn ni. Okay, is good. Okay, bóyá network ọ̀dọ̀ yín ni. Tí ẹ lè lọ sórí phone, ẹ lọ sí direct sórí phone.
Ẹlòmíì tí network kò bá work, ẹ lọ direct sórí phone. We have a phone line. You can call direct if you want to. Hallelujah, hallelujah. Ẹ lọ àwọn kan download shower. There's many ways you can listen to it. Tẹ́lẹ̀ gbọ́. Hallelujah. Whether Showers of Blessing or orí phone 221 8, if I'm right, 218 5. Let me don't give you a wrong number. Hallelujah. 21, no, don't use that's another one. 857 216 6700. 857 216 6700, or the access code is 889788. 889788. And you can use that if you want to. Hallelujah. If the network is not working. Hallelujah. Ó porúkọ Jésù. Àní ẹ̀yin ogun ọ̀run, ẹ gbèjà mi. Ẹ jà fún mi, kẹ́ gbèjà mi sẹ́. Ẹ má jòjú tì mí. Masaida kura pauri taliada. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbèjà ayé mi, ẹ má jòjú tì mí. Ẹ má jẹ́ kí n bá ilé lọ mọ́. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Mi ì gbúdọ̀ bá ilé lọ láyé mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù kan gbọ́ sẹ́. Ẹ gba ayé mi, ẹ gba ayé àwọn ọmọ mi. Ẹ gba ayé mi, ẹ gba iṣẹ́ mi. Lọ́wọ́ agbá tí ń bá ayé mi jà, tí ò fẹ́ kí n ṣe rere. Lọ́wọ́ agbá tí ò fẹ́ kó lu àlùyọ. Lọ́wọ́ agbá tí ò fẹ́ kó débẹ̀. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí, ẹ ṣàánú mi, ẹ gbà mí. Ẹ má wò mí ràn. Masuda gaba kotolia matoli ké bradakata. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù kí ogun ọ̀run kó gbọ́. Ẹ gbà mí, ẹ má jẹ́ ń jìyà, ẹ má jẹ́ ń jìyà. Masoto diagaba. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ẹ má jẹ́ ń jìyà sẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà ayé mi, ẹ má jẹ́ ń jìyà, ẹ má jòjó tì mí, ẹ gbà mí o. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kó lọ mú iyọ̀, mo fẹ́ kó mú iyọ̀, mo fẹ́ kó gbé iyọ̀ wá. Iyọ̀ yìí, mo fẹ́ gbàdúrà sí iyọ̀ yìí, kó o fi jẹun ni, kó o sì kó o fi sóúnjẹ, kó o jẹun, kó o fi jẹun. Nígbà yìí yóò dá, èmi náà mọ̀ pé kò gbọdọ̀ kò dá púpọ̀, ṣùgbọ́n o ṣáà ń fi iyọ̀ sí rẹ́sì, o ń fi iyọ̀ sí rẹ́sì rẹ. Hallelujah. Ìyà ò yẹ mí, ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá o. Òṣì ò yẹ mí o, mo ti dọmọ ìgbàlà. Ó yá o, ìyà ò yẹ mí, ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá, bàbá mímọ́. Ìyà ò yẹ mí o, mo ti dọ́mọ ìgbàlà, bàbá mímọ́. Ìyà ò yẹ mí, ẹ̀gàn ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá o, Olódùmarè. Ìyà ò yẹ mí o, mo ti dọ́mọ ìgbàlà. Ó yá o, ìyà ò yẹ mí, ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá o, bàbá mímọ́. Ìyà ò yẹ mí o, mo ti dọ́mọ ìgbàlà, bàbá mímọ́. Òṣì ò ta mí àìsàkàbà. Ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá o, bàbá mímọ́. Ìyà ò yẹ mí o, mo ti dọ́mọ ìgbàlà, mo ti dọ́mọ ìgbàlà sẹ́, mo ti dọ́mọ ìgbàlà. Ó yá, ó yá, lórúkọ Jésù, mo ti dọ́mọ. Ó yá, sọ bẹ́ẹ̀. Ó yá, ó yá, àìsàn jáde, mo ti dọ́mọ ìgbàlà. Ẹ̀gbọ́n láyé lórúkọ Jésù, mo ti dọ́mọ ìgbà bàbá mi má ràkàpàgàdàkàpà, mo ti dọ́mọ ìgbàlà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, mo ti dọ́mọ ìgbàlà. Ó yá, lórúkọ Jésù, mo ti dọ́mọ ìgbàlà. Ẹ̀gàn jáde, ẹ̀gàn jáde, mo ti dọ́mọ. Àṣetìfàyè mi lẹ́ ràkà kó sàtàyà, mo ti dọ́mọ ìgbàlà. Ẹnìkan tí ń jòdó, ẹ má bínú pé mo sọ bẹ́ẹ̀ o. Gbogbo agbára tó ní kó máa jòdó, ó ní kó máa jòdó rí exam yẹn. Ẹ màmá kan gbàdúrà fọmọ ẹni tó agbára tó ní kó máa jòdó, kó ṣáà máa jòdó ni, kó máa jòdó. Gbogbo agbára tó ní kó máa jòdó, gbogbo agbára tó ní kó máa jòdó, gbogbo agbára tó ní kó máa jòdó, ẹni tó náwó ìkà fún ayé ẹ, tó náwó ìkà fún ọ, ẹni tó náwó ìkà fún ọ, ẹ tó ní pé ẹgbà owó yẹn lọ fi ṣe kíní yẹn, Ẹ o, tó wá náwó kà, gbogbo ẹ̀ wá dojúrú. Ẹ o, ẹni tó náwó ìkà fún ọ̀nà rẹ sẹ́ẹ̀, ní orúkọ Jésù, kí Ọlọ́run kó ṣẹ. Mo gbàdúrà fún ọmọ yìí ní orúkọ Jésù, Ọlọ́run bá ń dáwọ́lé. Agbára ọ̀run piati àti predote kefrada, ní orúkọ Jésù, kò ní fìdí rẹmi mọ́. Ní orúkọ Jésù, mo pàṣẹ Olódùmarè fún agbára Ọlọ́run lórúkọ Jésù, ó yá, dáwọ́lé ọpọlọ yẹn. Ní orúkọ ọpọlọ yẹn kó sọjí. Ní orúkọ Jésù, ò ní jòdó mọ́. Ọlọ́run yóò gba exam yẹn fún ẹ. Mo ní Ọlọ́run yóò gbà fún ọ. Mo ní kọ́lọ́run kó gba exam yẹn fún ọ. Mo ní kọ́lọ́run kó gba exam yẹn fún ọ ní orúkọ Jésù. Mo ní kọ́lọ́run kó gba. Wọ́n ní ẹbọ tí bàbá rẹ̀ kó orúkọ rú. Ah, ai nàkàlì sáìdà. Wọ́n ní ẹbọ tí bàbá rẹ̀ kó orúkọ rú. Ai màkàlì sáìdà. Wọ́n ní ẹbọ tí bàbá rẹ̀ kó orúkọ rú sẹ́ẹ̀. Ó yá o, ní orúkọ Jésù, àánú ó yá kó wá dájú. Ah, ó ní gbàgbọ́ o, ohun tí mo gbọ́ mo sọ yẹn o, ẹbọ tó yẹ kí bàbá rẹ̀ rú kò rú. Ẹ ó yá, ṣùgbọ́n ìwọ Ọlọ́run, nínú àánú rẹ, ní orúkọ Jésù, àánú kò ṣe ògo, àánú kò ṣe ògo, àánú kò ṣe ògo, àánú kò ṣe ògo, àánú kò fọhùn látòrí ìtẹ́ ọ̀run wá. Yága pradagaba ó sàtàlíà. Àánú kò ṣògo. Ah, makali ṣáìdà. Àánú kò ṣe ògo látòní lọ lórúkọ Jésù. Ó yá, lọ ṣeré, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa, mo fẹ́ kó múra sí ọ̀rọ̀ ara rẹ lọ́wọ́ tàwa yìí o. Ní ìgbà 7 lágbàdúrà yẹn, mo sì fẹ́ kó múra sí ọ̀rọ̀ rẹ. Mo bá ti gbàdúrà gbà 7 yẹn, mo wá gbàdúrà sí iyọ̀ yẹn. Ẹ ò aṣọ́rò ọ̀fẹ́ àpá àdúrà yìí wà lọ́la bí aago 5. Gbogbo ẹ̀yin tẹ́ ti ṣe àfídíò yẹn, mo ní mi ìfẹ́ máa tẹnu mọ́, ṣùgbọ́n ẹ máa jẹ́ kí n máa tún tẹnu mọ́. Mi ìfẹ́ máa tẹnu mọ́, ṣùgbọ́n màá ṣe é. Ìdí tí màá fi ṣe ni pé tó o bá ṣe ẹ, ẹlòmíì ò ní gbọ́. Ọlọ́run sì ń dóde ẹ pé kò sọ fún ọmọ ẹnìkejì ẹ. Ọlọ́run ò ní ṣe, Ọlọ́run ò ní sọ pé wọ́n ń gbàdúrà mi kan o. Mo ti rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí yẹn sọ pé òun kàn ń lọ, òun kàn ní kò tún wo nǹkan kan ló kọ́ pàdé ẹ̀. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ yẹn, ẹlòmíì Ọlọ́run darí ẹlòmíì bẹ́ẹ̀. Ṣùgbọ́n kí ló wá ṣe ìwọ tó pé ò fẹ́ ṣe fún ọmọ ẹnìkejì ẹ? Mo ní ká tẹ̀tọ̀ wá nú àdúrà yìí ni kò ti sọ fún àwọn èèyàn pé àdúrà wá o, àdúrà wá o, àdúrà wá o, àdúrà wá o. Wọnú àdúrà kó gbàdúrà. Ìgbà tó o bá ti ní nǹkan kan tó ń bù là, tó o ní àbùsárí àbùlá sẹ́nu, tó o bá ti gbé gbètùgbètù sẹ́nu láàárọ̀ kùtùkùtù, tó o bá ti ṣanti ṣanti, tó o bá ti gbó yẹn, tó o bá ti ibi tó ń lọ pé bàbá bá mi yẹ ilé wò, àwọn tó tún yẹ̀ wò kan tó kàn tún rí dáadáa, tó o bá ti ṣe, tó o bá ti ní gbogbo yẹn tó ń ṣe, tó o bá ti ní gbogbo tó àbí tó o bá ti ní tó ń ṣe pé òun bùlá, òun bùtọ́, òun ṣanti rẹ̀ láàárọ̀, òun ṣe gbogbo yẹn ló máa ń ṣe. Ẹ̀ ó wà ókè àgbẹ̀ débi kan jọ kan, ṣùgbọ́n bá sì gbé ẹdí tó bá sì ju ọ sínú omi, wàá mọ̀ pé yes, agbá Ọlọ́run ju agbá Ọlọ́run ló fẹ́, ò ní dágbára mi ju agbá Ọlọ́run lọ. Tó o bá ti ní gbogbo yẹn tó ń ṣe, ó múra sọ̀rọ̀ rẹ ni. Àdúrà ni, àdúrà ń gbà fẹ́ tó ń gbà á. Àdúrà ń gbà ó tó o bá lè gbà á. Kò ṣe kò ṣe kò gbàdúrà ọjọ́ kan kó dọ̀là ní adé ẹ ó ti rí kó tó ẹ lé kókó gbogbo ẹ̀kọ́ ṣá kò lé bẹ́ẹ̀ yẹn náà, kò lé. Kí ni àwọn tó ń múlé wa kò lé, ṣùgbọ́n ẹni tó ń múlé ló ń múlé. Kò lé lóòótọ́, kò lé. Ìrọ̀rùn Ọlọ́run fẹ́ kó fún ọ, ṣùgbọ́n agbára tó fẹ́ máa múlé fún ọ ni kó o ṣẹ́gun rẹ̀. Ó porúkọ Jésù ní ìgbà 7 lágbàdúrà yẹn, ní ìgbà 7 láti pèyàn wọlé, pèyàn wọlé nínú àdúrà yìí. Ṣíà ẹ̀, hallelujah. Ṣíà ẹ̀ bẹ́ẹ̀ kó ṣe gbogbo yẹn tẹ́ ẹ̀ ti ṣíà fídíò yẹn. Ẹ pọ̀ ẹ, mo rí àwọn kan tí ṣíà ẹ̀, mo wo nọ́mbà yẹn, àwọn tó ṣíà ẹ̀ rèé. Ẹ̀yin tẹ́ yòókù ẹ̀ tí ṣíà ẹ̀, kí ló dé, kí lẹ̀ ń dóde? Ẹ ṣíà ẹ̀ kí re kó dénú ayé ẹ̀. Hallelujah. Mo fẹ́ kó múra ní ìgbà 7. Mo ní lóru àná, Olúwa fi àmì àmì pé àmì, ẹ bá àmì wí, ẹ bá àmì wí. Ọ̀pọ̀lọpọ̀ ojú agúnrégé, ṣùgbọ́n àmì ń bẹ lára rẹ̀. Ẹ ò ó porúkọ Jésù. Ẹni tó fẹ́ gbére wá ní òrì pé ẹ má jẹ́ kí n bẹ́lẹ̀ rìn o, ó dàgbà ọwọ́ kan wà lára ayé ẹni iṣẹ́, ẹ jẹ́ kí n sá fún un. O sì mọ̀ ó ti ń súnmọ́, wọ́n tún sá sẹ́yìn. Gbàgbọ́ wá tún súnmọ́ ju àgbà, kí ló dé, kí ló dé? Súnmẹ́yìn, súnmẹ́yìn. Ó porúkọ Jésù. Gbogbo àmì tá a ṣe sí ayé mi o, gbogbo àmì tá a fi sí ìrìn àjò mi, gbogbo àmì tá a fi sí mi lára tí ò jẹ́ kí oríire kó wọlé wá, tí ò jẹ́ kí olóore kó tọ̀ mí wá, gbogbo àmì tí ń yíri dànù, gbogbo àmì tí ń bari jẹ́, ní orúkọ Jésù, gbogbo àmì ọ̀tá ní ara mi, ní ayé àwọn ọmọ mi, ní ilé mi, lórí iṣẹ́ mi, gbogbo àmì òkùnkùn ní orúkọ Jésù, gbogbo àmì ẹni bí ní orúkọ Jésù, Gbogbo àmì ìbànújẹ́, gbogbo àmì àṣetì ní orúkọ táyé fi sí mi lára, gbogbo àmì tó bá mi rìnrìn àjò, gbogbo àmì tó bá mi jí, tó bá mi sùn, gbogbo àmì òkùnkùn ní orúkọ Jésù ní ara mi o, Olúwa parẹ́, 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 Olúwa parẹ́. Ọba Ọlọ́run, gbàdúrà. Gbogbo àmì tá a fi sórí iṣẹ́ rẹ tí ò jẹ́ kí iṣẹ́ rẹ kó ga, gbogbo àmì tá a fi sí ọ̀nà rẹ tí ò jẹ́ kó tẹ̀síwájú, ó pọ̀ orúkọ Jésù ní. Gbogbo àmì ọ̀tá, gbogbo àmì àṣetì lórí ayé mi sẹ́, gbogbo àmì òkùnkùn ní orúkọ Jésù, ó yẹ, ó yẹ ó, ẹ̀yin ogun ọ̀run, ẹ pa mí rẹ́, ẹ parẹ́ lára mi o, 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 ẹ parẹ́ lára mi o. Ó yá, pọ̀ orúkọ Jésù kí Ọlọ́run kó pa àmì rẹ́. Ó yá, pọ̀ orúkọ Jésù, Ọlọ́run pa àmì rẹ́, parẹ́, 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 parẹ́. Ó yá, gbogbo àmì, gbogbo àmì tí ò jẹ́ ó ga, gbogbo àmì tí ò jẹ́ olóróore ní orúkọ Jésù, gbogbo àmì tí ò jẹ́ kó orí tiẹ̀ ṣe, ó yá, pọ̀ orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ bá mi pàmì rẹ́, ẹ parẹ́, ẹ parẹ́, ẹ parẹ́. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ní ìgbà kejì, ó pọ̀ orúkọ Jésù, Olúwa mú àmì ọ̀tá kò lára mi. Táńgẹ́lì gángan ń gbére bọ̀, tó bá ti rí àmì ẹ pé kìlélẹ̀, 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 gbogbo àmì tí ń dáre dúró, gbogbo àmì tí ń sọ ògo nù, gbogbo àmì tí ń sọ olóore nù tí ò jẹ́ kó lè kankan mí, gbogbo àmì ọ̀tá ní orúkọ Jésù, gbogbo àmì ọ̀tá lára mi o, gbogbo àmì òkùnkùn lára mi, gbogbo àmì àṣetì lára mi, Olúwa pa àmì rẹ́ lára mi. Olúwa mú àmì kúrò lára mi, gbogbo àmì ìbànújẹ́, gbogbo àmì ikú, ikú àìtọ́jọ́ ní orúkọ Jésù. Orúkọ Jésù yẹn, wọ́n ní kí Ọlọ́run kó mú àmì kúrò ní ara rẹ, àmì tí ayé fi sí mi lára, àmì tí ayé fi sí àwọn ọmọ mi lára, àmì tí ayé fi sí iṣẹ́ mi lára, gbogbo àmì kámẹ́, gbogbo àmì kámẹ́ lórí ayé mi, gbogbo àmì kámẹ́ lórí ọ̀nà mi, gbogbo àmì kámẹ́ ní ìrìn àjò mi, gbogbo àmì kámẹ́ lórílẹ̀‐èdè yìí fún ayé mi ní orúkọ Jésù, Ọlọ́run pa àmì náà rẹ́. Ẹ̀jẹ̀ Jésù, ó yá parẹ́. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ó yá pa àmì ọ̀tá rẹ́, pa àmì ọ̀tá rẹ́, ó yá pa àmì ọ̀tá rẹ́, ó yá pa àmì ọ̀tá rẹ́. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ohun tí mo kò yẹ kí mi tí n bá gbóhùn, kò yẹ kí mi ń, ṣùgbọ́n tọ́lọ́run bá bá mi sọ̀rọ̀ nù ran, mi fi ń ṣeré, mo lè gbọ́, ṣùgbọ́n tí n bá rí ìran, mi fi ìyẹn mi ń jù sí kan, máa farabalẹ̀ gbọ́ ni, máa farabalẹ̀ wò ó dáadáa. So mi fẹ́ kó o fi àdúrà ìṣeré. Ó lè ti gbọ́ pé àmì wà rí, ṣùgbọ́n mo fẹ́ kó o múra sí ni, mo fẹ́ kó o mú ọ̀rọ̀ sí i, mo fẹ́ kó o porúkọ Jésù sẹ́, àníṣe Olúwa pa àmì ọ̀tá rẹ́ lára mi. Olúwa pa, ìgbà kẹta rèé, Olúwa pa àmì ọ̀tá rẹ́ lórí ayé mi. Ibi tí èèyàn wà tó ń pin tí àmì bá wà lára kò ní rí. Kí gbogbo èèyàn lọ kò ní rí lọ, kí gbogbo èèyàn rí ṣe kò ní rí ṣe, àmì ọ̀tá ni. Kí gbogbo èèyàn ní ọkọ kò ní rí, àmì ọ̀tá ni. Ó lè fine ju anything lọ, ó kàn fine ni. Ó porúkọ Jésù. Ó lè ní iṣẹ́ gidi tá àmì bá wà lórí iṣẹ́ yẹn, ó lè máa gbowó gidi kó má rí nǹkan fi ṣe. Ó ti rẹ́ni tó ń gbowó gidi, tó ń gbowó ju ẹnìkan, tó ń gbowó gidi kó má rí nǹkan kan ṣe. Ìgbà kẹta rẹ̀, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí o. Ẹ̀yin ogun ọ̀run, ẹ tú ayé mi sílẹ̀ lọ́wọ́ àmì ọ̀tá táyé fi ń jayé mi, lọ́wọ́ àmì ọ̀tá táyé fi ń jayé àwọn ọmọ mi, lọ́wọ́ àmì òkùnkùn, àmì ìbànújẹ́ ìtàyé fi sí ọ̀nà mi sẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ parẹ́ fún mi, ẹ pa mí náà rẹ́. Ó yẹ parẹ́ o, ẹ parẹ́ o, ó yẹ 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 parẹ́ o. Orúkọ Jésù, kọ́nà kó mú àmì ọ̀tá kúrò lára rẹ̀. Olúwa mú kúrò àmì ọ̀tá, Olúwa mú kúrò lára mi ní orúkọ Jésù. Àmì ọ̀tá mú kúrò lára mi orúkọ Jésù. Àmì ọ̀tá mú kúrò lórí iṣẹ́ mi ní orúkọ Jésù. Àmì ọ̀tá mú kúrò lórí ìrìnàjò mi ní orúkọ Jésù. Àmì ọ̀tá tó ní kò wà lójú kan ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú kúrò. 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 Àmì ọ̀tá nínú ìrìnàjò mi, ẹ̀yin ogun ọ̀run, ẹ mú kúrò.
Lórí ọ̀nà mi gbogbo, ẹ̀yin ogun ọ̀run, ẹ mú kúrò. Orúkọ Jésù, àní ẹ mú kúrò. Ẹ̀mí ọmọ ọ̀tá kúrò nù ayé mi sẹ́, ẹ mú kúrò sẹ́. Àmì bí ní orúkọ Jésù, àmì àṣetì, gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa. Orúkọ tí mo ní ni mo pè, orúkọ Jésù. Agbára tí mo ní ni mo sà, agbára Jésù. Ẹ̀yin ọ̀tá mi, ẹ forí gbárí lórúkọ Jésù, ẹ forí gbárí. Orúkọ tí mo ní ni mo pè, orúkọ Jésù. Agbára tí mo ní ni mo sà, agbára Jésù. Ẹ̀yin ọ̀tá mi, ẹ forí gbárí lórúkọ Jésù, ẹ forí gbárí lórúkọ Jésù, ẹ forí gbárí. Ó yá, orúkọ tí mo ní ni mo pè, orúkọ Jésù. Agbára tí mo ní ni mo sà, agbára Jésù. Ẹ̀yin ọ̀tá mi, ẹ forí gbárí lórúkọ Jésù, ẹ forí mi gbọ́. Orúkọ tí mo ní ni mo pè, orúkọ Jésù. Agbára tí mo ní ni mo ta, agbára Jésù. Ẹ̀yin ọ̀tá mi, ẹ gbọ́dọ̀ gbogbo gbàǹtà yìí kó dáadáa lórúkọ Jésù, ẹ forí gbárí mi gbọ́. Orúkọ tí mo ní ni mo pè, orúkọ Jésù. Agbára tí mo ní ni mo sà, agbára Jésù. Ẹ̀yin ọ̀tá mi, ẹ forí gbárí mi gbọ́. Lórúkọ Jésù, ẹ forí gbárí lórúkọ Jésù, ẹ forí gbárí. Ó porúkọ Jésù ní ìgbà kẹrin. Gbogbo àmì tá a ṣe sí mi lára, èyí tí ò jẹ́ kí n wọ bí ayọ̀ mi lọ, gbogbo àmì tá a fi sí ayé mi, èyí tí ò jẹ́ kí n ní ìfọ̀kànbalẹ̀, gbogbo àmì má ṣe rere, gbogbo àmì má rẹ̀ olóore, gbogbo àmì má rí ṣe, gbogbo àmì má rí gbà ní orúkọ Jésù. Gbogbo àmì tí ò fẹ́ kí n rí ọ̀nà lọ láyé, gbogbo àmì tí ò fẹ́ kí ayé mi kó dùn ní orúkọ Jésù, látòní lọ, Olúwa mú àmì kúrò lára mi. Olúwa mú àmì kúrò lórí iṣẹ́ mi. Gbogbo àmì òkùnkùn ní orúkọ Jésù, bá gbàdúrà, Olúwa pa àmì ọ̀tá rẹ́ lára mi, Olúwa parẹ́ nínú ilé mi, Olúwa parẹ́ lórí iṣẹ́ mi, Olúwa parẹ́ nínú ayé àwọn ọmọ mi, Olúwa parẹ́ nínú àjò mi, Olúwa parẹ́ ní orúkọ Jésù. Olúwa mú àmì ọ̀tá kúrò lórí ayé mi. Olúwa mú àmì ọ̀tá kúrò lórí ayé àwọn ọmọ mi. Olúwa mú àmì ọ̀tá kúrò lórí iṣẹ́ mi. Ò bá gbàdúrà, gbogbo àmì tá a fi sí mi lára, gbogbo àmì tá a fi sí ayé mi ní orúkọ Jésù. Èèyàn kan gbàdúrà, ó rí pé ìyanu ó ṣẹlẹ̀, ó rí pé ògo bú jáde. Gbàdúrà sẹ́, gbogbo àmì ọ̀tá, gbogbo àmì ẹni bí ní orúkọ Jésù, ó yá mú kúrò, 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 ó yá mú kúrò. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù ní ìgbà karùn-ún. Jẹ́ mo lérò pé ìgbà karùn-ún ni àbí? Tí ò bá pẹ́, ẹ tètè sọ o. Tí ò bá pẹ́, ẹ jẹ́ ká tètè sọ o. Ṣé ìgbà karùn-ún rèé àbí? Ẹ ràn mí lọ́wọ́, ṣé ìgbà karùn-ún rèé? Ìgbà karùn-ún náà ló máa jẹ́. Ó porúkọ Jésù. Ọlọ́run mú àmì ọ̀tá kúrò lára mi sẹ́. Gbogbo àmì tá a ṣe sí mi lára, gbogbo àmì tá a fi sórí iṣẹ́ mi, gbogbo àmì tá a fi sórí ayé àwọn ọmọ mi. Ò ní ìgbà kẹrin ni. Ok, ìgbà kẹrin. Gbogbo àmì tá a fi sí mi lára ní orúkọ Jésù, gbogbo àmì ọ̀tá lára mi, gbogbo àmì ẹni bí lára mi ní orúkọ Jésù, gbogbo àmì tí ń mú àṣetì, gbogbo àmì tó ń da ọ̀nà rẹ rú ní orúkọ Jésù, ó yá parẹ́. Olódùmarè parẹ́, Olódùmarè parẹ́, Olódùmarè parẹ́, Olódùmarè parẹ́, Olódùmarè parẹ́, Olódùmarè parẹ́, Olódùmarè parẹ́. Porúkọ Jésù kọ́ lọ́run kó pa àmì náà rẹ̀, àmì náà láti parẹ́ lónìí. Olúwa mú àmì kúrò, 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 Olúwa mú àmì kúrò lára mi sẹ́. Olúwa mú àmì kúrò. Mo ní kó gbàdúrà, gbogbo ẹ̀ máa fọ́ pa ara rẹ bó ṣe wà yẹn. Àgàgà ẹ̀yìn ẹ̀ máa fọ́ pa ní orúkọ Jésù. Gbogbo àmì àṣetì, fọ́ pa ara rẹ sẹ́ ní orúkọ Jésù. Gbogbo àmì tá fi sí mi ní ara, gbogbo àmì ọ̀tá lára mi ní orúkọ tá fi sínú ayé mi, ní orúkọ tí ò jẹ́ kí n rí ìyanu, ní orúkọ Jésù, ẹ pa àmì rẹ́ fún mi. Ó yẹ pa àmì ọ̀tá rẹ́ lára mi, ẹ pa àmì ọ̀tá rẹ́ iṣẹ́ mi, ẹ pa àmì ọ̀tá nínú ayé àwọn ọmọ mi orúkọ Jésù. Olúwa pa àmì ọ̀tá rẹ́, Olúwa parẹ́, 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 parẹ́. Oya, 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 oya. Porúkọ Jésù yẹn. Ò bá porúkọ Jésù, ìwọ tó gún lé, porúkọ Jésù. Oya, porúkọ Jésù, bí orúkọ Jésù. Olúwa pa mí rẹ́ ní ara mi, Olúwa pa mí rẹ́ lórí ayé mi, Olúwa pa mí rẹ́ Ní orúkọ Jésù, màsátàlíàbà màríàgàgàbà màsátàlíàbà. Ó yá, pọ̀ orúkọ Jésù, ní orúkọ Jésù, màsátàlíà búàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní má jẹ́ ń jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́ láyé. Má jẹ́ ń jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́ láyé. Bàbá, má jẹ́ ń jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́ láyé. Ó yá, má jẹ́ ń jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́ láyé. Bàbá, má jẹ́ ń jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́ láyé. Bàbá, má jẹ́ ń jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́ láyé. Bàbá, má jẹ́ ń jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́ láyé. Ọlọ́run o, má jẹ́ ń jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́ láyé. Bàbá, má jẹ́ ń jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́ láyé. Ó yá, má jẹ́ ń jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́ láyé. Ọlọ́run o, má jẹ́ ń jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́ láyé. Ó yá bàbá, má jẹ́ ń jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́ láyé. Ah, má jẹ́ ń jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́ láyé. Bàbá, má jẹ́ ń jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́ láyé. Bàbá, má jẹ́ ń jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́ láyé. Ah, má jẹ́ ń jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́ láyé. Bàbá, má jẹ́ ń jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́ láyé. Bàbá, má jẹ́ ń jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́ láyé. Ah, má jẹ́ ń jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́ láyé. Oh, má jẹ́ ń jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́ láyé. Ní àná, nígbà tí mo ní ká gbàdúrà lórí iyọ̀ yẹn, mo ní ká ka Psalm. Jẹ́ mo sọ Psalm kan àbí? Ǹjẹ́ mo sọ pé kí ẹ bá gbé yẹn pé láti ka Psalm kan sí? Hallelujah. Èyí tẹ́ bá rántí, ẹ rán mi létí o. Kò ṣe gbogbo ẹ̀ náà mo mọ̀ mọ̀. Hallelujah, hallelujah. Ìwé tẹ́ bá tí bá sọ, ẹ jẹ́ kí n gbọ́. Hallelujah, hallelujah. Àǹtí, mo rò pé wà ń bẹ̀ yẹn. Hallelujah. No sir. Hallelujah, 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 hallelujah. Psalm 75, 75, 75, 75. Hallelujah, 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 hallelujah. A ṣì ń gbàdúrà yẹn lọ, ẹ ṣì ní sùúrù. Mò ń wo nǹkan tó 75 yẹn jẹ́ ni o. Hallelujah, hallelujah, hallelujah. Psalm 75. Hallelujah, hallelujah, hallelujah. 75, 75. Hallelujah, hallelujah, hallelujah. Ó porúkọ Jésù, máì fúradàkà plado rútàlíàdàyà. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára yáka káàlì àsídà kúrà pẹ̀tẹ́ òní ó tàlíàdà. Ní orúkọ Jésù, Olúwa pàmì ọ̀tá rẹ̀ lẹ́nu iṣẹ́, lẹ́nu iṣẹ́ mi. Olúwa parẹ́, Olúwa parẹ́, Olúwa parẹ́ àmì ọ̀tá lórí ayé mi. Olúwa parẹ́ àmì ọ̀tá lórí iṣẹ́ mi. Olúwa parẹ́ àmì ọ̀tá ní ilé mi. Olúwa parẹ́ gbogbo tí ayé fi àmì sí sí ọ, gbogbo tí ayé fi àmì sórí ayé rẹ sí, gbogbo tí ayé fi àmì sórí ayé àwọn ọmọ rẹ sí. O bá gbàdúrà, ló fẹ́ lọ sùn. Òun wago, òun wago, ẹni yẹn wago, òun wago, ó tún wago náà fẹ́ lọ sùn. O bá múra sọ̀rọ̀ ẹ, o bá múra, o bá wà, o bá ní sùúrù díẹ̀. Mo ń sọ̀rọ̀ fẹ́ nìkan nìyẹn, ẹnìkan mo ń sọ̀rọ̀ fún, ó dẹ̀ ti yí ẹ nǹkan tí mo sọ yẹn. O fẹ́ lọ sùn àbí? O bá gbàdúrà ọjọ́ 3 ní ìsìn, o bá gbàdúrà dáadáa. Ah, o ẹ ẹ tó bá pé irọ́ ni, ẹnìkan o fẹ́ lọ sùn, olóò fẹ́ lọ sùn bẹ́ẹ̀ kà á sàtàlìyàbà. O bá ọjọ́ 3 rèé ká yàgàbà ó ṣàtà. O bá múra sọ̀rọ̀ rẹ̀ kó gbàtú sílẹ̀ o. Yàgàdàgà tó ṣàkárí àgàdàkàpà. Gbárùkọ Jésù, Olúwa mú àmì kò nú ayé mi o. Olúwa mú àmì kò lórí ayé mi lónìí. Mò ó prada gàgà yóò sàtàlìyà. Orúkọ Jésù, àmì ọ̀tá parẹ́, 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 parẹ́. Ayi makali saida wáyé pàwọ́rì pàwọ́rì bisira. Orúkọ Jésù, Olúwa pàmì ọ̀tá rẹ̀ lórí ayé mi, parẹ́, parẹ́, Olúwa parẹ́ lónìí. Olúwa parẹ́ o. Gbogbo àmì ọ̀tá parẹ́, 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 parẹ́. Gbogbo àmì tá a fi sí ayé mi, gbogbo àmì tá a fi sí ọ̀nà mi, gbogbo àmì tá a fi sórí ayé àwọn ọmọ mi, gbogbo àmì tá a fi sórí iṣẹ́ mi, gbogbo mẹ́kọ̀ọ́ porúkọ Jésù yẹn, ó dẹ́ kó bọ́ lọ́wọ́ ogun yìí,
Ó lọ kó bọ́ lọ́wọ́ ogun yìí. Ò bá gbàdúrà, ò bá gbàdúrà. Arákùnrin tó fẹ́ ṣílẹ̀kùn yẹn, ó pratalia. Arákùnrin tó fẹ́ ṣílẹ̀kùn yẹn, ò bá dúró. Màá ó fẹ́ ṣílẹ̀kùn mi àrí kálíbà sídà kálíbà kálíbà kálíbà. Arákùnrin tó fẹ́ ṣílẹ̀kùn yẹn, ò bá dúró. Màá lè pààrọ̀ pààrọ̀ bá sídà wúrúkà pààrọ̀ pààrọ̀ sídà ó wáyé kálíbà sá. Gbogbo àmì ọ̀tá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù, ó yá, pa gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa. Mi ní láti tàn yín. Kò nídìí. Mi ò máa múṣẹ́ Ọlọ́run bí ẹgbẹ́ pàpàpàpàpà tí wọ́n máa lówó ń bẹ̀, máa lówó ń bẹ̀, tí wọ́n máa lọ́lá, máa lọ́lá. Kò ń ṣe dandan máa ní o lórúkọ Jésù o, ṣùgbọ́n mi ní fi pani láyé. Ó di èèwọ̀, mi gbọ́dọ̀ tàn yàn pé tó bá jẹ́ pé orúkọ Olúwa ni, kò sí nǹkan tó máa sọ fún mi, mi ní tàn, mi ní sọ. Mo lè bẹ́ẹ̀ sọ̀rọ̀ mi o, ṣùgbọ́n tó bá ní kí n fi orúkọ Olúwa sọ̀rọ̀ fún èèyàn láéláé, ó di èèwọ̀, mi ní sọ, mi ní sọ o. Mi máa gba orúkọ Olúwa, ah, ó tí o pé bó forúkọ Olúwa rọ́ọ̀bù àwọn èèyàn, ó dèwọ̀ o. Ọlọ́run jẹ́ gbàdúrà fún mi, ó dèwọ̀ o. Ànánánánánánánánà kò lè kéèyàn lọ gbàgbára wọ́n fẹ́ tú àwọn kan sílẹ̀. Èmi kọ́ mo dè wọ́n. Hallelujah. Èmi kọ́. Ohun tí Ọlọ́run ò bá ti lè ṣe, ó tọ́ ni. Ìwọ ni kò múra sọ́ra ara rẹ, ìwọ ni wàá múra sí. Èmi àkànṣe tèmi ni, èmi mo ṣe máa dúró tèmi rè. Ẹni tó ní iṣẹ́ àṣìṣe, ìwọ ló wàá múra sọ ẹ, ìwọ ló máa múra sí ọ̀rọ̀ ara rẹ. Mo sì nígbàgbọ́ pé ẹni tó fẹ́ ṣe àṣe, ẹni tó fẹ́ ṣe àṣe, kó fara rẹ balẹ̀, kó fara rẹ tó wáyé, kó fi ara rẹ balẹ̀. Ó ti bá tó ti ń ṣe, ó ti bá tó ti ń jà ọ́, ó nà kí Ọlọ́run kó ṣẹ́gun fún ọ. Ó porúkọ Jésù ní ìgbà keje. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbọ́ ohùn mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbọ́ ohùn ẹkún mi lónìí. Gbogbo àmì kámi káyà ṣáìdà wúrà pẹ́ẹ́rì tí rẹ̀ kéde bá kó sádà. Gbogbo àmì kámi ìtayé fi sí mi lára, gbogbo àmì kámi ìtayé fi sí ayé àwọn ọmọ mi o, gbogbo àmì kámi tí ń bẹ lẹ́yìn mi tí mi rí, ní orúkọ Jésù, gbogbo àmì táyé fi sí ayé mi o, ibi tí wọ́n fi sí, ẹ̀jẹ̀ Jésù lọ́bẹ̀ lónìí kó parẹ́. Ẹ̀jẹ̀ Jésù lọ́bẹ̀ pàmì rẹ lórí ayé mi. Gbogbo àmì àtàwùtàwù kàpradà sòdì àdá tèrè bàgòdè yá, bọ́rúkọ Jésù, Olúwa pàmì rẹ, parẹ́, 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 parẹ́. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ ní pàjágbára, gbogbo àmì tó ń bẹ lára àwọn èèyàn yìí, ẹ̀jẹ̀ Jésù, gbogbo àmì àṣetì, gbogbo àmì àmúbá, gbogbo àmì ẹ̀gàn àrọ́mọbí, gbogbo àmì márùn-ún lọ, ní orúkọ Jésù ti Násárẹ́tì, lónìí kó parẹ́ pátápátá. Ní orúkọ Jésù ti Násárẹ́tì, gbogbo àmì tá a fi sí ayé rẹ lónìí, gbogbo àmì tó ń dààmú ọ̀nà rẹ, gbogbo àmì tó ń dààmú ẹ lórílẹ̀‐èdè yẹn, gbogbo àmì márùn-ún lọ, gbogbo àmì márìgbà mọ́rí ṣe, ní orúkọ Jésù, gbogbo àmì náà kó ṣègbé, ọ̀nà kó là fún ayé rẹ, ògo kó bú jáde, ẹ̀wà rẹ kó fara ayi màkàlì sídà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín. Àǹtí tẹ bá wà mẹ́yẹn, mo fẹ́ kẹ́ bá mi ka Psalm 75. Ìwọ tó bá níyọ̀ yẹn, gbé iyọ̀ yẹn dání. Gbẹndugbẹndu yọ̀ mo gbé dání o. Hallelujah, hallelujah. Gbé iyọ̀ yẹn dání. Bẹ́ẹ̀ kò gbé iyọ̀ níyọ̀. Ìwọ Bíbélì pé àwa ní iyọ̀ ayé, àwa ní. Ó yẹ kó dùn láàrin ẹbí ni, ó yẹ kó dùn láàrin ọ̀rẹ́ ni, ó yẹ kó dùn lórílẹ̀‐èdè ni. Ó yẹ kí ayé rẹ kó dùn láàrin ọ̀rẹ́, ó yẹ kí ayé rẹ kó dùn nínú ẹbí, ó yẹ kí ayé rẹ kó dùn nínú ilé. Ó gbúdọ̀ dòbù, ó gbúdọ̀ dòbù láàrin àwọn èèyàn. Ayé rẹ ò gbúdọ̀ dòbù, iṣẹ́ rẹ ò gbúdọ̀ dòbù. Ayọ̀ ní ọ́ ẹ o, ayọ̀ ní ọ́. Ó yẹ kó fi ayọ̀ náà fún ayékáyé kó rí sẹ́ẹ̀.
Àǹtí ò sí bí. Hallelujah, hallelujah. Psalm 75. Ṣé ẹ bá bínú, ẹ bá bínú, màá kà lédè òyìnbó. Yorùbá yẹn ṣe díẹ̀ ni o. Tí bá bẹ̀rẹ̀ sí ká ní sí gbogbo yẹn lẹ́ máa ń gọ̀ pẹ̀lẹ́ máa ah, ìwé lè tún lélẹ̀. Ẹ ní bínú, màá kà lédè òyìnbó. Hallelujah. Unto thee, O Lord, do I give thanks unto thee. Unto thee do I give thanks. For thou, thy name is near, thy wondrous works declare. Hallelujah. When I shall receive the congregation, I will judge uprightly. Say, the earth and all the inhabitants thereof dissolved and bear up the pillars of it, Selah. So I say unto the fool, thou foolish, and to the wicked that not lift up their horn. He said, lift up not up the horn of the eye, speak not with a stiff neck, for promotion cometh neither from the west. Oh, Auntie Wambe. Oh, phone, there's no phone connection. My God. There is, my God. Hallelujah. Hold on, please. Let me look at it. Oh, let me look at it. Oh, please, I'm sorry. Please, I'm sorry. Ẹ hold on, oh, hold on. Ẹ jẹ́ kí n wo, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Oh, no phone connection. Hallelujah. I'm sorry. I'm sorry. Praise the Lord. I'm phone call. No, okay. I'm sorry. Let me look at it. Oh, there's no phone call. I want to do the phone. They text me. Hallelujah. What's going on? Hallelujah. I'm sorry. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ẹ má bínú. Hallelujah. Oh, there is phone connection. Oh, I block. I'm sorry. Oh, it's open. Auntie is open. There's phone connection. It's open. There is. There is. Oh, okay. Can you hear me now?
I can hear you. Can you hear me?
Yes, mommy. Hallelujah. Psalm 75.
Ọlọ́run, ìwọ ni àwa fi ọpẹ́ fún.
Bẹ́ẹ̀ni, Bẹ́ẹ̀ni,
Ìwọ ni àwa fi ọpẹ́ fún nítorí orúkọ rẹ súnmọ́ ìtòsí.
Bẹ́ẹ̀ni,
Iṣẹ́ ìyanu rẹ fi hàn.
Bẹ́ẹ̀ni,
Ní ìgbà tí àkókò mi bá dé, èmi ó fi òtítọ́ ṣe ìdájọ́. Ayé àti gbogbo àwọn tí ń gbé inú rẹ̀ wárìrì.
Gbé èèyàn ẹ dání o.
Èmi ni ó ru ọ̀wọ́n rẹ̀. Èmi wí fún àwọn agbéraga pé, ẹ má ṣe gbéraga mọ́. Àti fún àwọn ènìyàn búburú pé, ẹ má ṣe gbé ìwo nì sókè. Ẹ má ṣe gbé ìwo yín ga. Ẹ má ṣe fi ọrùn líle sọ̀rọ̀. Nítorí tí ìgbéga kò ti ìlà oòrùn wá tàbí ní ìwọ̀ oòrùn, bẹ́ẹ̀ ni kì í ṣe láti gúúsù wá. Ṣùgbọ́n Ọlọ́run ni onídàájọ́. Ó sọ ọkàn kalẹ̀, ó gbé ẹlòmíràn lékè. Nítorí pé ní ọwọ́ Olúwa ni ago kan wà. Ọtí wáìnì náà sì kún, ó kún fún àdàlú, ó sì dà jáde nínú rẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́gẹ́dẹ́ rẹ̀, gbogbo àwọn ènìyàn búburú ayé ni yóò fún ní àfúnmu. Ṣùgbọ́n èmi ó máa wá sọ títí láé, èmi máa kọrin ìyìn sí Ọlọ́run Jákọ́bù. Gbogbo ìwo àwọn ènìyàn búburú ni èmi yóò ké kúrò, ṣùgbọ́n ìwo àwọn olódodo ni èmi yóò gbé sókè. Hallelujah.
Hallelujah. Ọlọ́run iyọ̀ rèé, iyọ̀ ayé ni o. Kò sí bí èèyàn ṣe lè jẹun tó, kò sí bí èèyàn ṣe lè ṣe oúnjẹ tí ò sí iyọ̀, kò ní dùn. Ó tún sọ fún wa pé àwa ni iyọ̀ ayé. Ọlọ́run iyọ̀ rèé, àfi sóúnjẹ tó fi ń dùn ni. Jésù Kristi Násárẹ́tì, gbogbo ayé tó ti korò lónìí, gbogbo ọ̀nà tí ò dára, gbogbo ọkàn tí ń banújẹ́, lórúkọ Jésù, gbogbo ayé táyé dì mú, mo pa ní àṣẹ lórúkọ Jésù, iyọ̀ láti ọ̀run wá kó wọnú ayé yín lọ. Torí pé o gbélé dání pẹ̀lú ìgbàgbọ́, ìwọ tó o bá níyọ̀ ṣáà náwó ẹ, náwó jáde. Tó o bá ti délé, kó lọ fọwọ́ yẹn buyọ̀. Ìwọ tó o bá ní iyọ̀ lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yẹn, tó o bá ti délé, kó lọ fi ọwọ́ rẹ buyọ̀. Búraka afradaga bá sàtàlíàdà ẹ ò kó gbàdúrà sí, kó fi sóúnjẹ fún ẹ. Ọlọ́run, lórúkọ Jésù, iyọ̀ ayé rèé, tàyídà kútàlí àdàkàpà àwa rèé, ní orúkọ ayé yín kó bẹ̀rẹ̀ sí dùn. Àṣẹ Olódùmarè ni. Ọlọ́run, báwọn làwọn èèyàn ó ṣe mọ̀ pé ọ̀rọ̀ yìí agbára ni, àṣẹ sì ni? Ní ìgbà tó bá rí ìyanu ni. Báwọn gbogbo èèyàn ó ṣe mọ̀ pé Ìwọ Ọlọ́run ló sọ̀rọ̀. Báwo wọ́n ṣe mọ̀ pé alágbára ni ọ́, pé nǹkan yìí ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, pé kò ń ṣàtúwí asán rèé? Gbogbo èèyàn tí ń bẹ́nu àdúrà yìí, lórúkọ Jésù, mo béèrè fún ìyanu fún wọn. Olúwa yọ̀ǹda rẹ̀. Gbogbo tó ti ń korò, ní orúkọ Jésù, kó di dídùn ní orúkọ Jésù. Iṣẹ́ tí ò fún ọ láyọ̀, lórúkọ kó fún ọ láyọ̀. Gbogbo èèyàn tí ń bẹ́nu àdúrà yìí, ní orúkọ Jésù, mo súre jáde ni, kò ń ṣe àbá, mo pàṣẹ ni ní orúkọ gbogbo ẹni tí ń gbóhùn mi, tí ẹ ń gọ, tí ẹ ń gbóhùn mi yìí, ní orúkọ Jésù ni mo paláṣẹ, ayé yẹn kó dùn. Ìyanu tí ò tí ì rí, ìyanu tí ò tí ì ṣẹlẹ̀ ní ìran rẹ rí, ohun rere tó ò tí ì dáwọ́lé, torí pé ó wà lábẹ́ orí ọ̀fẹ́ yìí lónìí, ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó fún ọ. Látòní lọ, ohun tó ti lé títí tó ò tí ì bá, ó yá kó o bá. Látòní lọ, lórúkọ Jésù, iyọ̀ rẹ ò ní dòbú. Ní orúkọ Jésù, ayé ò ní gbọ̀n sọnù. Mo paláṣẹ, mo ní kó o lọ dùn, mo ní kó o dùn láàrin ẹbí, kó o dùn. Gbogbo agbára tí ń yọ tó ń yọ ọ́ sẹ́yìn fún rere, agbára náà kó ṣègbé. Lórílẹ̀‐èdè tó wà yẹn, kó o dùn. Láàrin ẹbí, mo ní kó o dùn. Láàrin ọ̀rẹ́, kó o dùn. Iyọ̀ ayé ni ọ́ ní orúkọ Jésù, kó o dùn. Ayé ò ní gbọ̀n ọ́ sọnù, ayé ò ní gbọ́ ọyọ̀ rẹ sọnù ládọ́lá ní orúkọ Jésù. Ọlọ́run, eléyìí tó wí ni eléyìí tó rán mi mo wí o. Ní orúkọ Jésù, ó yá, ó yá, ẹgbà ṣẹṣẹ ai mùkáìlì sídà máì báwo ká pàwọ́lì sáyà nínú ayé àwọn èèyàn yìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹgbà ṣẹṣẹ. Ó bọ́ lọ́wọ́ ogun o, ó bọ́ lọ́wọ́ àṣetì, ó bọ́ lọ́wọ́ àmúbọ́. Orí ọ̀fẹ́ dájú, màá àṣàtà, orí ọ̀fẹ́ dájú, ògo wọlé wáwẹ̀ wàbújáde ní orúkọ Jésù. Àlè àṣà, gbogbo tó ń bà ọ̀nà jẹ́, ó di ayọ̀. Gbogbo tó ń bà ọ̀nà jẹ́, ó di ayọ̀. Gbogbo tó ń bà ọ̀nà jẹ́, ó di ayọ̀. Gbogbo tó ń bà inú rẹ jẹ́, ó di ayọ̀. Gbogbo tó ń bà ọ́ lẹ́rù, ó di ayọ̀ ní orúkọ Jésù. Ayọ̀ dé, ire wọlé tọ̀ ọ́ lọ o ní orúkọ Jésù. Ó yá, lọ ṣe rere. Agbára Ọlọ́run kó gbé ayé rẹ lọ. Rọ́pì ó sàtà, ò ní ṣubú, ò ní kanlẹ̀. Rìgádà sídà pradagaba andile katariada toliatidi setolia pradakata. Mo súre ni ní orúkọ Jésù, ìrì Ọlọ́run kó mọ ayé rẹ. Mo súre ni ní orúkọ Jésù, ìrì Ọlọ́run kó máa nà rẹ. Mo súre ni, ayé rẹ kó gbáre. Ai náì sátariada fradakapadia, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Gbé omi náà sókè. Olúwa, wọn yá mi sí mọ́. Àṣẹ Ọlọ́run kó wọnú omi lọ. Agbára ìwòsàn kó wọnú omi lọ, kó mú lára dá, kó sàn, kó mú ìwòsàn wá. Kó mú ìwòsàn wá, kó mú ìwòsàn wá. Bẹ́ẹ̀ ni ó sì rí. Arábìnrin kan wà ní àdúrà yìí, wọ́n ní kò ṣeé ṣe. Wọ́n ti sọ fún ẹ pé kò ṣeé ṣe. Arábìnrin kan wà ní ohun tí wọ́n ti sọ fún ẹ pé kò ṣeé ṣe, ṣùgbọ́n Olúwa sọ pé òun ó ṣe. Wọ́n ti sọ, arábìnrin kan bẹ nínú àdúrà máa tún sọ, wọ́n ti sọ fún ẹ pé kò ṣeé ṣe. Wọ́n ti sọ fún ẹ, ó ti mọ̀ pé wọ́n ní kò ṣeé ṣe, ṣùgbọ́n Olúwa ní kí n sọ fún ẹ pé òun ó ṣe. Wọ́n ti sọ fún ẹ pé kò ṣeé ṣe o, ṣùgbọ́n Olúwa ní kí n sọ fún ẹ pé òun ó ṣe. Ní orúkọ Jésù, kó rí gbà, kó rí gbà, kó rí gbà, kó rí gbà, kó rí tiẹ̀ ṣe, kó rí tiẹ̀ ṣe. Kápẹ́ńtà, kápẹ́ńtà, kó rí ṣe, kó rí ṣe. Igi, mò ń rí igi, igi, èmi, igi, igi. Mo ní kó rí tiẹ̀ ṣe. Iṣẹ́ rẹ kó gba ọ̀tún. Ẹni tó ń ṣòwò, ẹnìkan ń ṣòwò igi, iṣẹ́ rẹ kó gba ọ̀tún. Bẹ́ẹ̀ ni kò sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Ẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú lọ́la ní adé aago 5 láti ọ̀la. Ìwọ tó ti mọ̀ pé àdúrà wà, mo fẹ́ kó o ti sọ fún gbogbo èèyàn, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣí àdúrà ẹ lénìí, ní orúkọ Jésù, tán pin fún orí, mo ní kó kàn ọ́, torí tó o tiẹ̀ gbọ́ràn, o ṣí àyẹn lórúkọ tó bá ń pin ohun rere láyé, mo ní kó kàn ọ́.
Tó bá ń pín ohun rere, mo ní kó kan ayé ẹ. Ní orúkọ Jésù, mo ní kó kan ayé ẹ. Mo ní kó kan ọ̀nà rẹ. Torí pé o ṣe yìí, mo ní pé ẹ̀bùn ẹ̀tẹ́ bá ti wá sínú àdúrà, tẹ́ ẹ̀ ń sọ fáwọn èèyàn, tẹ́ ẹ̀ ń ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́, tẹ́ ẹ̀ ń tajọ́, àjọ ń ṣiṣẹ́ Olúwa ni, àjọ ń ṣe ni. Ní orúkọ Jésù, on the labourer is worthy of his wages. Ah, on the labourer is worthy of his wages. Mo ní kí Ọlọ́run kó san rí tiẹ̀ fún ẹ, kó orí tiẹ̀ gbà, kó orí tiẹ̀ ṣe o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Orúkọ Jésù. Mo ní mi ní dẹ́kun. Mo sọ pé ọ̀pọ̀lọpọ̀ tó o bá ta, ó yẹ ká máa share ẹ̀ ni, ó yẹ ká máa sọ fún yàn. Kò yẹ kó tó o bá tiẹ̀ fẹ́ share ẹ̀, pé èèyàn lórí fóònù kó wá, sọ fún èèyàn kó wá. Ẹ pé mi fẹ́ share ẹ̀ tèmi o, ẹ lé mo sọ fún èèyàn kó wá. Tó bá ti ń ṣe gbogbo yẹn, ìyanu á ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Hallelujah. Ìwọ tó wá fẹ́ ránṣẹ́ lọ́wọ́, lọ sí fcministry.org. Ìwọ tó fẹ́ ránṣẹ́ lọ́wọ́ nígbà tí mo bá wà lórí, ìwọ tó wà lórí, tó bá wà Nàìjíríà, mo ń bọ̀ lórí ilẹ̀ Nàìjíríà. Hallelujah. Lágbára Ọlọ́run, I'm coming to Nigeria by God's grace, and I'm coming to London too. Hallelujah, hallelujah. I'm coming very soon. Hallelujah. So ìwọ tó bá fẹ́ ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́, lọ sí fcministry.org. Kò sí nǹkan tí ẹ lè ṣe, kó jẹ́ káàdì ni. It's okay, it's okay with me. If you want to get the phone card, it's okay. Phone card there in Nigeria, but just call me. I will tell you the line that I'm going to be using just to make this prayer line available when I'm there. Mi fẹ́ kankan kó di lọ́wọ́. Hallelujah. Mi fẹ́ kó di lọ́wọ́, and it's going to cost a lot to run this thing, two phone on 1 hour and the internet and everything. It's going to cost a lot. Hallelujah. I'm not going for a day. I'm not going for one week. So I'm going for days. So hallelujah. So I need your help, and the Lord will help you, and the Lord will bless you. Ọlọ́run á bùkún wa. Ìbùkún Ọlọ́run ó sì jẹ́ tiẹ̀. Hallelujah. Ìwọ tó wá fẹ́ pé nọ́mbà 240-593-2570, 240-593-2570. Ẹ jẹ́ ká ṣe oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ Jésù Kristu Olúwa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀ mọ́ kó má bá ọ gbé, má lé aya rẹ jáde o. Oore ọ̀fẹ́, òfin ọ̀rọ̀ ọ̀fẹ́ kó dájú, má lé aya rẹ jáde o. Oore ọ̀fẹ́ Ọlọ́run kó sì dájú lórí ayé rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín. Hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o, àdúrà rẹ ti gbà o, àdúrà rẹ ti gbà o. Ọ̀la láago 5 dídé, ọ̀la aago 6 ìdájí tèyìnbó, aago 6 tèyìnbó, aago 6. Music sir. Hallelujah. Ok, ẹ lè má ẹ jọ. Ìbùkún tí mo rí gbà máa mú délé o. Ìbùkún tí mo rí gbà. Ìbùkún tí mo rí gbà máa mú délé o. Ó ní mo rí. Ìbùkún tí mo rí, bàbá, máa mú délé o. Ìbùkún tí mo rí gbà. Mo rò pé àfẹ́ kúrò. Ìbùkún tí mo rí gbà máa mú délé o. Ìbùkún tí mo rí gbà máa mú délé. Aago 10, aago 10 time wa ní Europe, aago 10 ní time wa, aago 10 ní Europe, aago 10 ní aago 10, aago 10 lálẹ́ lọ́la ní Europe, aago 5 ní Maryland níbí Eastern Time, aago 5, aago 5, aago 10 lọ́la, aago 10. Tẹ bá tí bá tiẹ̀ pẹ́ díẹ̀ pẹ́ kí wọ́n set kínní yẹn bá ẹ ṣáà ṣe 10 minutes máa ti ẹ bá pẹ́ tiẹ̀ tí mo ti ń set aago 10 ṣá, aago 10, ẹ ṣáà dúró aago 10. Ìbùkún wa jẹ́ tiyín o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. No, aago 10 Europe, aago 10 Europe nìyẹn. Bọ̀lá aago 5 wa ń bí Eastern Time, aago 5 ló máa jẹ́ níbí, ṣùgbọ́n á jẹ́ aago 10 lọ́hùn-ún, aago 10 ní Nàìjíríà tàbí ní lájẹ́. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ìbùkún Ọlọ́run á jẹ́ sọ. Láìpẹ́ láì jìnnà, a máa ní tó pé the announcement will be going on, and ẹni tẹ́ bá dẹ̀ mọ̀ ń pa kíní, ẹ jẹ́ kí n gbọ́. There's one thing that I already tẹ́ pé need to work láti lè máa sọ announcement yẹn that it will be going on the computer. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Hallelujah. Àdúrà ti gbà o.
Agbára Ọlọ́run pọ̀. Agbára Ọlọ́run pọ̀. Ó lànà sórí òkun sá. Ó di Jẹ́ríkò. Ó lànà sórí òkun.
Maryland, Maryland, USA, Maryland, USA, Maryland, Maryland, Maryland.